Ètò tuntun wa wà gbé fóònù náà.
Yèyé o, yèyé o, yèyé o, nípa ọ̀rọ̀ ọmọkùnrin tèmi rẹ̀ jọ ń dọ̀rẹ́, ó ṣèlérí fún pé òun ò ní fóbìnrin mi, ó sì ti ń fóbìnrin mi. Mo á fẹ́ kẹ́ bá ń gba nǹkan ọmọkùnrin rẹ̀.
Ń kówó fún un. Bó bá dọ́dọ̀ tiẹ̀ yóò sọkùn, bó bá dọ́dọ̀ tiẹ̀ yóò dìdọ̀ lẹ́nu, kò sí nǹkan kan tí ó.
Awo.
Àwọn oúnjẹ.
Kí ni funfun wá ṣe láàrin dúdú? Àbí ìwọ ti gbàgbé ni? Bájá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
Ah, ẹ̀yin ìyá, ẹ má jẹ́ ń fẹ̀jẹ̀wẹ̀, ẹ má jẹ́ ń fẹ̀jẹ̀wẹ̀, èmi ò bá tìjà wá.
Ńgbà tó o bá síjà wá, ó jẹ́ kí ló wá bá wá.
Ẹ bí ò bá nídìí obìnrin ìjẹkúmólú, ọ̀rọ̀ kábíyèsí ìlú Àpòdì òun ló gbé mi wá. Ẹ ó ń sunkún aláìríbí, ó ń gbàrúwẹ̀ aláìrípọ̀n, ó ń fọwọ́ sùn nú ògiri gbígbẹ, ọ̀rọ̀ mọ̀lẹ́dìẹ lẹ́yìn adìẹ ó bú kúrú sẹ́kún. Ẹ gbà mí, ẹ má jẹ́ ó kú láì lọ́mọ sáyé ìní mo bá wà.
Padà wo, ó torí ọba ìlú Àpòdì ọwá yìí ní sunkún aláìrí bí kò ní bímọ.
Ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ mo bẹ̀, ẹ jẹ̀bù rẹ̀.
Ó ti ṣe ntẹ́nìkan ṣe, ojú rẹ̀ sì gbọ́dọ̀ rí ntẹ́nìkan ò rí.
Ẹ jẹ̀bù rẹ̀, àánú ojú kìjà kí wọ́n bojú, àánú ẹkùn ìjà gbẹ́kùn sùn. Ẹ ṣàánú rẹ̀, ẹ ṣàánú rẹ̀, ẹ̀yin ìyá. Ẹ tiẹ̀ ro tèmi awo mọ́, ẹ ro tèmi awo mọ́, ẹ má jòjú ó tì mí, ẹ má jẹ́ ń ṣe tì í. Ẹ̀yin ìyá, ẹ gbẹ̀bẹ̀.
Awo.
Awo ń jẹ́.
Ọlọ́run ò ní jí òfin tiẹ̀ lẹ̀ kó ooru tẹni ẹlẹ́ni. Alọ́bàálù Àpòdì ti ṣe ntẹ́nìkan ò ṣe, kò ní bímọ, àní ò ní bímọ.
Ẹ wá bá ń dáríjì gbogbo ohun tó bá wù kó ṣe, ẹ bá ń dáríjì, ẹ sọ́dọ̀mọ, ẹ má sọ́dẹ̀ràn, ẹ sọ́dọ̀mọ, kẹ́ ẹ gbà, kẹ́ ẹ gbẹ̀bẹ̀ mi, ẹ má jojú ó tì mí. Wọ́n lógìdí mọ̀lájà wo fẹ̀ ìṣe la wo gbá wo ń gbọ̀wọ́, báwo bá gbá wo ń gbọ̀wọ́, ṣe la wo tẹ́tà wo yà. Ẹ̀tẹ́ mi ẹ̀tẹ́ yín ni. Ẹ̀yin ìyá ayé, ẹ ti gbàgbé ibi tá a ti jọ pín ni. Lóríta mẹ́ta sálàyé tọ́já tàrí ọ̀nà ọ̀run gbangba nígbó olú kókó mọ́jógbó ẹ̀lùjù kan tí ń bẹ lẹ́yìnkùlé Ọ̀rúnmìlà níbi ọmọ tuntun ti sorí gùdìgùdì nígbà amọ́ládì. Ẹ pẹ́ mọ kọ̀rọ̀ sí lẹ́nu, ẹ pẹ́ mọ kọ̀rọ̀ sáwo lẹ́nu. Ẹ̀yin ìyá, ẹ wo tèmi ṣe, ẹ wo tèmi ṣe, bọ́ bá sẹ̀yìn, ẹ wo tèmi ṣe.
Awo, bá wa ṣe pété yìí, yóò bímọ.
Yóò bímọ.
Àní yóò bímọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìdánwò tá a ṣe fún bọ́ bá yege yóò bímọ, bí ó bá sì yege kò ní bímọ o. Ṣùgbọ́n ó wá gbọ́dọ̀ sọ fún, bọ́ ọ bá sọ fún, ò ní dára yìí, ò ní jẹ́rù ọ̀run.
Àtẹ bá ti ní mọ́ sọ yìí ní sọ.
Awo, àlọ́ ò gbọ́dọ̀ sọ fún. Awo.
Awo ń jẹ́.
Yóò bímọ.
Yóò bímọ kan.
Bá ní.
Ẹ ṣeun.
Àṣírí kékeré tá ìhàn náà nù. Yóò bímọ. Ṣùgbọ́n ọ gbọ́dọ̀ sọ fún, kò gbọ́dọ̀, o kò gbọ́dọ̀ tẹnu bọjò débi tí ó tẹnu rẹ jáde. Ọgbọ.
Mo gbọ́.
Ọ gbọ́dọ̀ sọ fún.
Mo gbọ́.
Ìjùbá mi.
Ẹ kú kó lè dáa. Ẹ kú ẹ̀tọ́ ìlú. Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí pé n ó rìnrìn àjò nítorí kábíyèsí, mo ti rìnrìn àjò. Mo bá àwọn àyàmí ayé pàdé.
Àwọn òjijì fìrí oníbàtẹ́pẹ̀lẹ̀jà tí bá ní jà láì fọkàn ní.
A sì jọ dúnadúrà ń pa ọ̀rọ̀ kábíyèsí.
Ẹja ń bá kan.
Àkànní. Wọ́n ní kábíyèsí ó dọ̀lọ́mọ.
Ifá, mo dúpẹ́ o, aláìgbọ́n rè fún.
Ṣùgbọ́n ọ̀nà tí ó gbà dọ́lọ́mọ ń rè náà bá nà fẹ́lẹ́ fún mi. Wọ́n ní abirùn kábirùn tí ó bá rìn ní règbèrègbè kábíyèsí, ká má fojú àbùkù wò ó, kí kábíyèsí ó fà á mọ́ra abirùn obìnrin.
Abirùn.
Kí kábíyèsí ó mú wọ ààfin, kó máa tọ́jú rẹ̀ bí olórí, bí olórí láàfin, kó máa kẹ́ ẹ, kó máa gẹ̀ ẹ́.
Araba, kí kábíyèsí ó fábírùn sáyà.
Kó máa kẹ́ ẹ, kó máa gẹ̀ ẹ́.
Tó sọ di kíkẹ́ lọ́mọ.
Ṣé kìí ṣe ìwà àdọ̀tí burúkú nù fún odidi aládé ìlú?
Irọ́, kò sí dọ̀tí kan bẹ́ẹ̀. Àwọn ìyá ayé abirùn wọn rán sí i. Pàṣẹ abirùn ni ó ti dọlọ́mọ sáyé.
Èmi gan náà tí mo tiẹ̀ wá ń sọ̀rọ̀ báyìí, ṣé àfọ́jú tí àìwò jábọ́ lọ rẹ̀ tá a wá ń pariwo pé ha, afọ́jú ìgbà tí fáwọn ṣé n tó ti fọ́ lọ́wọ́ alára afọ́jú kò ti dàwó lọ.
Àwo ó rí mi pa.
Tó ti bọ́ fọ́ lọ́wọ́ afọ́jú tẹ́lẹ̀ ti dàwó lọ.
Ó jáwó lọ. Odidi ẹyinjú méjì tó fọ́ mọ́.
Àwa aláwo fún àwa ń pariwo.
Bí ó ṣe wá jẹ́ kí iṣẹ́ mi
Ẹnu wo la fi sọ ìyún fún kábíyèsí pé kí kábíyèsí ọwá bí mu.
ọ̀sọ̀ náà ni Mo lọ sọ.
Ọ̀dẹ̀ ń da tọ́mọ̀ nù.
Ẹ awo ó wà láwo láàrin èmi àti Bá ti fún kábíyèsí àrò mẹ́ta ni kò gbọdọ̀ dọ́gbẹ́.
tó bá dé kan gbọdọ̀ rọrùn mọ́. Láéláé.
Ó ti tán.
Àwíwo lẹ́nu awó wo.
Awo tẹnu rẹ̀ wo ọ̀gbẹ̀rì ní.
Ọgbẹ́ ìrẹ́.
Ó ṣeun mi.
Àjọlọ o.
Àjọbọ̀.
Awo.
Bàbá.
Awo. Okòó mi ò ṣeun. Àbọ̀ ọ̀dọ̀ bí o.
Arabáwo ní kí n ṣàlàyé fún yín pé nípa ìrìn àjò tó ń rìn wípé ire ló ń mú bọ̀. Odù tó jáde ń bẹ̀ ńlá kí báyìí. Wọ́n ní kí là ń mú tìbí ọsàn bọ̀. Òun rere òun là ń mú tìbí ọsàn bọ̀. Òun rere ewé ọsàn ọsàn ní o. Òun rere òun là ń mú tìbí ọsàn bọ̀. Òun rere. Kábíyèsí, èyí já sí wípé ohun rere làwọn onílẹ̀ mú bọ̀ fún yín. Wọ́n ní ọ̀rọ̀ yìí dayọ̀, ọ̀rọ̀ èmi náà dayọ̀, ọ̀rọ̀ gbogbo wa dayọ̀ pátá porongodo. Ìdùnnú tó wọ ààfin yìí tọwọ́ ọ̀dẹ yìí kò ní jáde mọ́, kò ní jáde nílé gbogbo wa. Kábíyèsí, wọ́n ní ẹ bí akọ, ẹ sì bábo. Bàbá, wọ́n ní ọ̀rọ̀ tí yín ti kúrò ní ejò tó lọ lórí àpáta tí ò nípa. Wọ́n ní ẹ nípa rẹ sówó, ẹ nípa sọ́mọ, ẹ nípa sáìkú baálé ọ̀rọ̀. Bàbá, kọ́rọ́wọ́ kan náà lọ́wọ́ abìyàn àjàjà, ibi tó so sí ò ṣeé ká, ibi tó rẹ̀ dẹ̀dẹ̀ sí kò ṣeé fàtú.
Ẹ àwò, ojú mi ojú rẹ ojú tán lẹ̀. Ọ̀rọ̀ wa ní wọn káfọ̀ bẹ́ẹ̀ bu ẹnu náà láì sọ. Kí ni àmọ́ ọbẹ̀ náà? Yàn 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 yàn.
Bàbá, àṣẹ sọ jáde lẹ́nu pé Ifá àtàwọn onílẹ̀ ní abirùn ni ẹ fi ṣe ẹ mú mọ́ra ni wípé ní kẹ́ ẹ máa tọ́jú bí ìyàwó. Fì lẹ́nu ni òjé mọ bí mo ṣe lè gbé kalẹ̀.
Òsín.
Bó ṣe wí.
Dẹ̀dẹ̀rìn.
Àká bàbá kọ lóríta abẹ́hùn. Lóríta wípé ntọ́kàn tutù tó sọ̀dọ̀.
Ni wọ́n tara rẹ̀ ní ọmọ. Fásákín.
Bàbá.
Àdàpè mọ́ lọ́mọ mi ń fẹ́ wọ̀ ó lè mọ́ ló lè ń jẹ́. Ṣé wèrè obìnrin?
Wèrè kọ́ o.
Kí aláwí kí ló ń wí kí ni ó ń pè ní? Mi ò nílẹ̀. Ẹ sì wò mí sùnsùn, ẹ tarí wèrè sí i. Kí lára rẹ̀ ní ti lọ. Dẹ̀dẹ̀.
Bí ẹ ṣe wí náà nù.
Sára àwọ̀ gan yá.
Ara mi le ju tàná lọ.
Tí kò rẹ̀ ọ́.
Pínrín o.
Máa lọlé.
Ṣé kò sábà? Ọ̀dà kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ̀wẹ́ ni àní ó fẹ́ ni lójú tó fata sẹ́nu. Ẹni tá a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Èmi mọ̀ délé ayé ni mo bá là lọ́wọ́, n ò sì mẹ́ni tọkọ. Àṣé àgbà awo máa ń tẹsẹ̀ wáyé mi. Kàkà kó sì wáá bo àṣírí ọ̀hún, ó tú mi sí hòhò láàrin ìjà kan gbogbo ọmọ aráyé. Wàyí o, èmi wá fi ọ̀rọ̀ náà dáwọ́ pẹ̀lú Fáṣakin. Àṣé ẹni tó wá tún rí ni tán ní máa ṣe ni. Kàkà kí Fáṣakin ó bo àṣírí, òun ní wá ń tò bòròbòròbòrò káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú. Ara.
Ayé wa mọ àṣírí mi. Ó wá dáa bẹ́ẹ̀ o. Wọ́n ní tó bá kọjú sí ọ kó o tá, tó bá kọ̀yìn sí ọ kó o tá, tó bá kù wọ́ nìkan tún èrò ara rẹ pa. Owó kọta ó sọmọ ẹni, inú ẹni ní gbé. Ó dáa báyìí.
Lọ fọwọ́ kan mi òun bóyá ó sì tutù dáadáa.
Ìyá wa, omi yìí tutù pọ̀.
Kó o káṣọ òun síbẹ̀ kó o kó àwọn àlẹ̀kẹ̀ ń dání tó yá mi. Bá ń fa lẹ́yìn mọ́ bóyá ń wò mí. Ẹ má bínú ìyá wa. Bá a mú gbà.
Ṣé ìrẹ̀ tó kọ lẹ́? Ó ní yìí burú ni. Ó ní ẹ̀yìn dọ̀gárí burú ni. Ṣé ìrẹ̀ ni tí káṣọ mi ni? Ẹlẹ́mu burú ni. Ṣé ìrẹ̀ tí káṣọ mi ni? Orí rẹ̀ burú bò ti dúró bò ti ń wò mí o. Ó lè tẹ̀lé wọn ni. Ẹ dúró kí lè tẹ̀lé ni wọ́n dọ̀ wá fún náà. Ẹlẹ́dàá mi o. Ẹ máa mú bọ̀ àyìn. Ẹ dúró náà kí lè tẹ̀lé ni wọ́n ṣe lódò náà. Kẹ́yìn kí ni ìmọ̀ bá yín lónìí o. Ẹ máa mú bọ̀ náà.
Ẹ dákun ìyá wa.
Orí ẹ burú tí wọ́n ti gbọ́ ìyàwó alẹ́ nu ẹ. Ẹ mo ní kẹ́ ẹ mú wáyìn.
Ìyá wa ẹ wọ́n sọ.
Orí yìí burú. Ẹ mọ̀ pé ní ìwọ sọ́gbà tẹ wo dìde tí kọ́ṣọ́ mi. Ó dá kọ́ṣọ́ mi fún mi kẹ́ máa yìn Ṣọlá. Ẹ máa Ṣọlá fi mò ń bọ̀ òun òwò ẹ̀ mọ̀. Ìwọ bá ń kọ́ṣọ́ mi mọ́ bí ti ń wò. Òpó ònù akéré dánidání. Ó dá kí lè tẹ̀lé mi wọ́n dọ̀ wá fún. Mò ń bọ̀ àbá. Bí ti ń gbọ̀n ẹ fẹ́ kú lónìí. Ah, jẹ́ kó mi ó gbé lọ tí ó bá ọ̀nà.
Ẹ dákun ìyá wa.
Káṣọ mi fún mi. Ah. Èmi yín là fún lónìí. Ẹ gbà. Bàmúrò. Lẹ̀kẹ̀ mi. Mo bá wò ó, mo bá wò ó. Ó yẹ máa mú ìsọlá àti.
Oríṣiríṣi àyànmọ́ láyàn látọ̀run. Àdáyé òní nǹkan mọ́ wa lọ́wọ́.
Ó yá ìwọ lọ rè pé kábíyèsí fún mi.
Kí ló dé olórí?
Kábíyèsí. Kábíyèsí, ojú mi mọ̀ rí tó lódò lónìí. Ìwẹ̀ ni mò ń wẹ̀ lọ́wọ́ tí àwọn dòǹgárì àti ẹ̀ṣọ́bìnrin tó ń bá mi ṣọ́nà. Ṣàdédé ni ọmọbìnrin olórí ibú arìndìn yìí bó ṣe kó ń láṣọ ni òun. Bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ àwọn dòǹgárì, ìhòòhò ní bá wọ ààfin lónìí.
Olórí. Ẹ̀yin ṣé a máa sọ̀rọ̀?
Kábíyèsí ń sọ̀rọ̀.
Gbọ́, kí lorúkọ rẹ?
Ndíbọn ni o, ndíbọn ni o, ń sọ̀rọ̀ o. Ṣe bó porúkọ rẹ̀ fẹ́yìn lẹ́ẹ̀kan, ṣé ẹ lè sọ ni?
Fi mí lẹ̀ pẹ̀lú ẹ. Àní kí lorúkọ ẹ?
Adébímpé.
Adébímpé. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, olórí, ó kú oríire.
Ifárónkẹ́.
Ifá òkè ọ. Ẹ dògárì. Ẹ lọ jù sínú túbú. Ẹ lọ jù síbẹ̀. Pátá ẹ lọ síbẹ̀. Ẹ má fọkàn o, ẹ sáà jù sí. Olórí.
Kábíyèsí.
Ojú rẹ mọ̀ rówó mọ̀ rọmọ o. Àá ẹ àdúpẹ́, ẹ a máa dúpẹ́. Gbọ́n náà, ṣé o lè láàpẹ ni àbí wọ́n ràn?
N ò kò tiẹ̀ yé mi kábíyèsí, n ò tiẹ̀ mọ̀. Tí ìbá ṣọpẹ́lọpẹ́ wọn.
Ọ̀rọ̀ sunukun rèé o, téèyàn ó fojú sunukun o. Àbí tó kó ohun gbogbo ògbóró tó á jẹ́ tí odò lọ́wọ́ tó sì jáṣọ ẹ̀ ló tó kó. Ẹ̀yin dà kí wọ́n sáfi síbẹ̀ náà.
Kábíyèsí, ẹ̀kan ni wọ́n mọ̀ mú lọ ní ẹ̀sìn ni wọ́n mọ̀ fìyà jẹ.
Olórí, mọ̀jà ṣèdájọ́ ló ara wa. Ìgbà míì èèyàn á máa jàre, yóò sì tún padà jẹ̀bi. Ṣé tó bá jẹ́ mọ́ fẹ́ wọn fìyà jẹ ni, èló ní ọ̀nà mi? Tí dòǹgárì kan bá kì í, ṣé kò lè nà fọ́ lójú? Ẹ já ní sùúrù, bó ti jẹ́ ẹsẹ̀.
Lẹ́yìn tó ṣe adúrú nǹkan tó bá òun fún mi.
Dúró ní sùúrù. Ẹ bó ti jẹ́ nù lórí.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́. Ẹ ìwọ náà ó tó ọgẹ́ o. A sì wí tàwí ọ́ ní.
Kábíyèsí.
Irọ́ lọ pa ń wọ̀ wáyà rẹ̀.
Ẹ̀lẹ́ kábíyèsí.
Ọkọ awo.
Fẹ́mi Ọláògùn.
Ọkọ awo.
Mo mọ̀ rí yín.
Ẹ lórí àsọ ti ọ̀rọ̀ wa náà ni á wò.
Ẹ só ti bọ́ sí sọ́wọ́ yín ti tẹ̀.
Ọwọ́ mi ò tẹ nǹkan kan o, náà mo wá bọ́ ọ sí.
Báwo?
Ọwọ́ mi ò tẹ nǹkan kan, ọjọ́ sì ń lọ. Awo, ó ti rí tí mo rí ni. Dẹ̀dẹ̀rẹ̀ kan olórí àwọn ẹrú wọn bá pọn mi àgbàlá, ọba ló wọn lọ tura lódò. Ìyẹn rẹ wo ni máa ṣe léyìn? Ó ní àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀ rí pé lóṣooṣù òun lè máa lọ ṣe bẹ́ẹ̀ lódò. Ṣé wọn máa ṣe bí àwo?
Kábíyèsí, a máa wáyé bẹ́ẹ̀. Àwọn olórí máa fẹ́ fẹlá, wọ́n fẹ́ jayé ọlọ́ba sí kábíyèsí lọ́rùn. Omi lè wà lé òkan sì sọ wípé àwọn fẹ́ lọ rèé tura lódò dandan lá, àwọn fẹ́ lọ rèé tura. Ẹ mọ̀ pé omi odò a máa tutù mọ́yàn lára ju tilé lọ.
Kò burú, ojú mi lójú.
Ẹ̀yin ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe á ní ó kún àdòǹgárì lọ́wọ́, arìndìn kan wá kú aṣọ olórí dìndìnrìn.
Làwọn ẹrú bá yá, wọ́n sá gba aṣọ ẹ̀, wọ́n gbà lọ ẹ̀. Ẹ bá mú ẹ mọ́jọ́ lọ, wọ́n bá mú wọn bá kó aṣọ olórí, wọ́n kó fún olórí náà gànkẹ́. Wọ́n bá ní wọ́n máa mú wàsáàfin, wọ́n mú wàsáàfin tí mo gbọ́ báyìí, àbí wọ́n fi lúlù ṣe kínní lórí ibú yìí tí wọ́n rárán ni ń bẹ ní òtún báyìí o. Àwo èèyàn ò ní nǹkan tèmi rí.
Kábíyèsí.
Tíbi tá a wá sọ ọ̀nà wo la gbé gbà?
Ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n tí Ifá wí, Ifá ti kìlọ̀ fún yín. Ifá ní kẹ́ ẹ wá ẹni abirùn kan kẹ́ ẹ mú wọ ààfin, kẹ́ ẹ máa tọ́jú rẹ̀ bí olórí. Ẹ mọ̀ pé ní Ifá taari sí yín tọ́jú rẹ̀ láàfin.
Àwò ṣé bí irú èyí wá ní.
Ifá ní abirùn, ẹ̀yin sì ní dìndìnrìn. Kí ni ìyàtọ̀ nú abirùn àti dìndìnrìn? Wọ́n ní àfíjú ọlọ́rọ̀ ẹgbẹ̀ra. Ọ̀bùrà ẹ̀rẹ̀ ń wá sí èrè ẹgbẹ̀fà. Wọ́n ní panṣágà òun àbíkú ọgbọgba wọn jẹ́. Ẹ ti mọ̀ wípé abirùn tí Ifá ń tọ́ka sí ìní dìndìnrìn tó wá kásọ lórí o. Ẹ yá ẹ lọ wá bẹ́ẹ̀ sì máa tọ́jú rẹ̀ o. Ẹ mú kúrò nínú ilé túbú, ẹ máa kẹ́ ẹ.
Wá gbọ́, Olódùmarè má dá yẹ̀yẹ́ mi lẹ̀. Táwọn ọba ẹgbẹ́ mi bá gbọ́ tó kìkì èèyàn bá kàn kí láwa gbé.
Ẹ̀yin ọ̀ sọ fún yàn ni, ebi ọ̀rọ̀ èmi àtàrin yín ni.
Ẹ má bá ọ̀dọ̀ àwọn olórí gan kọ́.
Mo ní ọ̀rọ̀ awo ni ẹlẹ́ta kò gbọ́ sẹ́yìn ọ̀ sọ fún ọ ni.
Ayé mọ́mọ́ dààmú èèyàn o, ká mọ́mọ́ wá nǹkan débi ó nira o.
Kábíyèsí, bẹ́ẹ̀ ṣe sẹ́nu ẹ mú jáde ní túbú kẹ́ máa tọ́jú rẹ̀.
Ọ̀bùrà o.
Ifá ọkọ̀ wa mọ̀ ọ́n ṣe.
Bí ò lọ́gbọ́n lórí tí bí lọ́gbọ́n.
Iná pìtì.
Alolúwa ẹ̀ kọ́ máa bọ̀ mọ́ wa lẹ́ǹkùlé o.
Iná pìtì.
Ìyálóde.
Ara
Ẹ pẹ̀lẹ́, ẹ kú
Balógun, kò tí ẹ yẹ kí n kọ́kọ́ jókòó báyìí. Ah, kí ló wáá dé tá a fi rí ọ nípàdé mọ́?
Ẹ jókòó.
Balógun, ìwọ ni mo wá rí. Dáadáa bó ṣe ń wò wá ràn ẹ́, tásìpásì fẹ́ bàlùdẹ máa lórí. Èyí ìpàdé àárí ọ ẹ́, o sì ń wò wá ràn.
Ẹ gbọ́ ìyálóde.
Ń gbọ́.
Ṣé ẹ rí ọ̀rọ̀ asípa? Ó ti di tí gbogbo wa ó mú mára náà ni. Èmi ò sì lè wá pàdé. Àbí ńgbà wọn fi dìgbò lugi rán ni sí agbékọ́ wa ṣàdélé, tá a sì á mẹ́jọ tá a mú lọ́dọ̀ kábíyèsí, tí kábíyèsí ní ká gba bó bá ṣe ṣe. Tásìpa náà wá sọra ẹ̀ di ajá dìgbòlugi tí ọ̀sẹ́ni tí ò lè bù jẹ́. Ṣerú ìpàdé bá ń lèmi ó máa wá rè jókòó tì. Ẹ wò ó ìyálóde, ẹ má jẹ́ ń tàn yín, n ò ní pàdé kankan wá.
Balógun, ọ wà pàdé. Ṣé àsìpá fẹ́ lágbára jù wá lọ nínú ìlú wa yìí ni? Ẹ bá wa la nílùú wa, àwa la mọ òró ìlú wa, àwa la sì mọ bú ìlú wa. Kí ló wáá dé tí ó fi àbàlùdẹ máa lórí? Mọ́wọ́ wá ràn o, mọ́wọ́ wá ràn ẹ. Gbogbo ohun tí ń ṣe nínú ìlú yìí ò dáa. Ṣé dúró náà, a nílùú mi ta fẹ́ kó lọ ni? Ẹ a nílùú mi, dákun mọ́wọ́ wá ràn o.
Ọ̀dà lórí ìtọ́ wa sọ yìí, Bá a bá ní ká fi aṣiwèrè lẹ̀ kó ṣe é wò lóòótọ́, yóò bà nǹkan jẹ́. Wọ́n wá nǹkan ṣe sí i. Bí bàtà bá ti ń ró pọnlápọnlá, kò sì tán tí ó yanu. Ńgbà ẹ̀gún bá sì ti débi hùn, àkókò tó tí ó yọnu.
Ó dáa, ó dáa.
Ṣé ẹ gbọ́? Ẹ máa relé.
Ìlú yìí ò ní bàjẹ́ o, ìlú yìí ò ní dàrú máa lórí o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó dàbọ̀ o.
Olórí
Kábíyèsí o,
ṣòrí
àṣẹ kábíyèsí, ẹ sì gbádùn oúnjẹ. Ẹ jẹ́ gbọ́ mi mú mu wá.
kíkẹ́ àwọn ìwọ sáà máa rìn gbogbo ìgbà ọ̀yá wá jókòó. Ọmọ rìn àsìkò rìn tí ẹ ń gbà gbogbo. Tọ́ jẹ ni. Máa jẹun so. Kárí. Olórí. Sọ ọmọ mo yó ni, síbọ̀ ṣẹ̀ṣẹ̀ jẹun ni.
Kábíyèsí ẹ ẹni mo rí.
Kí ló rí?
Rẹ́dẹ̀rẹ́dẹ́ lára lámòdì tó lómi ẹja korò.
Bá ń gbómi. Ẹni ń dà ọ́ láàmú báyìí. Mo ní kí ló ṣe ọ́?
Ẹ gbọ́ná, ṣé wọ́n yan ọmọbìnrin ilé mi ni?
Lọ́nà wo?
Oúnjẹ tẹ́mi gbé kalẹ̀ tí mo lọ bu omi wá ká tẹ́mi kábíyèsí ọjẹ lẹ́yìn àti wèrè jọ ń jẹ papọ̀.
Níbo lo ti rí wèrè? Wọ́n ní ká tàgbéráwọ̀, ká fáwọ̀, ká gbéyàwó, ká bímọ tán ká sọ lọ́wọ́ lẹ́yẹ. Ọ́ jẹ́ jokun ẹ lọ ni. Ọmọ ọ̀dà yìí. Kí ni ń gbóná lára ẹ̀ báyìí?
Ẹ̀yin ẹ̀mí kábíyèsí torí ọmọ dìndìnrín.
Bá sáàrò ọ̀dáná oúnjẹ míì tó jẹ, àbóúnjẹ tán lé.
Kí n bọ́ lè dáná lọ dáná fún ọmọ dìndìnrín oúnjẹ tẹ́mi fi ọwọ́ ara mi ṣe. Ṣé mo sọ fún ọ kòkò ní gbomi àtẹ̀yìn fẹ́mi àti ẹsẹ̀ sórí tó ara wọlé yìí ntí ó mú ọ kó láàfin òun lára wọlé yìí. Kábíyèsí, ṣé bí wọ́n ti ń ṣayé lẹ́sẹ̀ ń ṣe yìí?
Ó mọ̀ ṣe tí mo rí jẹ́ ń gbé yìí mi ọjà dé.
Tọ́bẹ̀ pé bó ti dáa nu, ó ti dáa o.
Ọ̀kánjú àníwọ̀ náà. Ọmọ mo yóò mọ̀.
Olórí mi o.
Ìyá wa.
Sí ọ̀rọ̀ àti nǹkan o.
Rárá o.
Ṣàlàáfíà ni o. Kábíyèsí nǹkan. Ẹ ǹlẹ́ o. Ṣàlàáfíà ni. Ṣàlàáfíà ni o. Kà á sí nǹkan olórí.
Ìyá wa, ẹ̀yin ni mo wá rí o. Ìyá wa, ẹ̀ṣẹ̀ mi o, ẹ̀yin àtàwọn olóyè tó kù. Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàwó fún kábíyèsí. Ládùúrú bí gbogbo Olúwa ṣe tó yìí, kí kábíyèsí ó má wàá rí ọmọbìnrin kankan tó dángájíá, tó rẹwà débi pé dídìrín. Bó bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàwó lé mi, ìyá wa, ṣé dídìrín ló wá yẹ kẹ́ ẹ gbé wálé wá bá mi láàfin? Ó kù díẹ̀ káàtó.
Olórí. Olórí. Ojú tí wọ́n fi rí arábìnrin tó ń wí náà lèmi ọ̀ èmi kínní náà fi rí iná làwọn olóyè tó kù náà fi rí. Ẹnìkan kan ọmọgbà tí kábíyèsí gbé wá ààfin, ó sì mọrú ẹni tó ní o. Ó mọ̀ wípé kábíyèsí agídí ọkàn ń da kábíyèsí láàmú. Bó o ṣe ń wo èmi tí mo jókòó yìí àtàwọn olóyè yòókù, kò sẹ́ni tó mọ̀ bí kábíyèsí ṣe gbé ọmọbìnrin wá ààfin. Òun kálukú kan rí náà ni ojú tí wọ́n fi rí làwa náà fi rí, làwọn olóyè tó kù fi rí. Ẹnìkan kan ọmọ ń pa ẹ, ó sì mọ̀rọ̀ ọkú ẹ pé kò ní gbọ́ kò ní gbà ni. Nǹkan tó bá wà nù rẹ̀ ni ó ṣe ẹ lè darí ẹ̀kú òǹbí tí bá ń ṣe.
Ẹ ìyá wa, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, àtẹ̀yìn àtàwọn olóyè yòókù kí wàá lè rí ṣe sọ̀rọ̀ náà.
N ò kúkú wòran, n ò bùkẹ́ díwọ́. Akúkú ṣègbésẹ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo rè bá kábíyèsí, ṣùgbọ́n mo kò tá a bá ń ju abẹ̀bẹ̀ sókè ń gbá àgbà ibi pẹlẹbẹ ní ọmọ fi lélẹ̀. Kábíyèsí lágídí ó sì ti nífẹ̀ẹ́ ọmọ ju ọ lọ. Ọ̀pá tá a dà sí o bí kò ṣe ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Ìyá wa, bí báyìí lè padà dáàfin, wọn ò fi irú èèyàn tí mo jẹ́ hàn ọmọ òun, wọn ò fi lákàlàkà, wọn ò jẹ́ káàfin gbóná mọ́. Ẹ wo, Wọ́n lé omi gbóná sí láyà ẹ̀wọ̀ ẹ ṣe mo rí yín ná.
Wá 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 lórí olórí, má fi wàdùwàdù lábẹ́ ẹ̀gbó náà. Tọ́ ọ bá ní o fagídí ṣe é, kábíyèsí ò ní lé o. Èmi ni mo mọ̀ bí ẹ ṣe jinlẹ̀ tó. Wọ́n mọ̀ pé kinní kan òjòbìnrin ó kùtà ni. Ọmọ náà ní nǹkan tiẹ̀ tí ń tẹ́ fún kábíyèsí lásìkò.
Lẹ́yìn dídìrín ń dídìrín.
Bẹ́ẹ̀ ni ó tún lákẹ̀kẹ̀ jù ọ lọ. Kábíyèsí fẹ́ràn rẹ̀. Sùúrù láì ṣe o. Láàmú ìgbésẹ̀ tá a gbé tí kábíyèsí ó fi tì kúrò láàfin, kó sì ń tó lè ṣe lé lórí. Kábíyèsí ti nífẹ̀ẹ́ rẹ̀. Kódà ìfẹ́ rẹ̀ lọ́kàn kábíyèsí a lè fi wé.
Ìyá wa sọ wá dọ́gba mọ́ra wọn ni èmi sí dídìrín.
Àwọn olóyè láàrè ìdìgún bá kábíyèsí ni kábíyèsí ó fi mọ bí ó ṣe lé e. Bọ́ ọ bá ló lè fúnra rẹ̀ ò lè rí lé. Sọ ara ẹ̀ kọ́ farabalẹ̀. Ayé ò ní lé ọ́n di ẹrù rẹ o. Ọ̀ sàmì.
Àmì ìyá wa, ẹ wọ ẹ ṣeun, wọn ò tún máa rí yín.
Ọ̀dà kí ni kí n fún ọ jẹ́ kó o tó máa lọ?
Ẹ má wulẹ̀ ṣe yọnu, ẹ jẹ́ n tètè mọ́ ra ààfin.
Mọ́sẹ̀ ẹ̀rọ fọ́ ní o. Ọ̀dà kò burú.
Ẹ ṣeun.
Báńkì kábíyèsí ó pè mí náà kàn wọ́n láàtán.
Ṣe bẹ́ẹ̀ tí ní ń bomi sùúrù mu.
Mo mọ sùúrù mọ.
Ẹ ṣeun, wọn ò mọ̀ rí yín.
Ọ̀dà mi.
Ẹ jáde lé.
Yọ yí ọ o, yọ dáa fún ọ o.
Àṣẹ, àṣẹ.
Àwọn ilẹ̀ wa rẹ. Ọ̀dà o.
Ó ìyá wa, wọn á gbọ́ o, wọn á gbọ́.
Ẹ bá ń kí kábíyèsí. Èmi náà kàn yín láàtán. N ti ń pè ń gbónára nu. Ara rẹ̀ ń bù máa sọ kẹ̀wù. Bẹ́ẹ̀ bí àmọ́ tí ọ̀dàn wò ní kábíyèsí.
Ń gbọ́ ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́. Wọ́n ló jẹun. Kí ló ṣe tí ò fi jẹun? Ẹ ebi ni ò pa ọ́, tí ebi bá pa ọ́, ó jẹun. Mo ń bá ẹ sọ̀rọ̀ ń wárùn kì. Ọmọ ọ̀tún nìyí, ó jẹun àbò jẹun.
Mi ti jẹun.
Wọ́n máa jẹun tiẹ̀, ebi á pa ọ́. Ó ti dẹ́yà mi, ó ti dẹ́yà mi ná. Ìwọ ń tiẹ̀ yóò dáa fún ọ. Ẹ̀yà mi tòótọ́ á dáa fún ọ. Kí ni ṣe ọ?
Pẹ̀lẹ́ o, Àṣìpa.
Balógun ìkàlẹ̀ sí
Ìwọ àti ta ni?
ìjáni.
Àṣìpa, ọ̀rọ̀ ni mo wá bá ọ sọ. Àṣìpa, sáyé lọ ń jẹ bẹ́ẹ̀ ní Jésù yìí. Ṣé bí wọ́n ti ń sayé ni wọ́n ń sayé yìí? Bí wọ́n bá pé kó o wá jáde lé, sọ wá yẹ kó o máa tẹ ìlú bàṣubàṣu. Ó yẹ kó o dojú ìlú rú mọ́ a lọ́wọ́. Báwa bá ṣe báyìí, ìwà àrí nǹkan wá jáde lélé lórí. Wòmí Àṣìpa, ó tó gẹ́, alùbàtà kan ò gbọ́dọ̀ dárin mọ́. Ìwà tó ń wù yìí ó ti sú wa. Wòmí, mo wá kì ọ́ lọ ní o, mo fẹ́ kó o lọ jáwọ́. Torí tó o bá kọ̀ tó o jáwọ́, ó kàn dínú yọ̀.
Balógun, kí ló rí ṣíwò? Èmi ni, èmi Adélé ni, èmi Adélé ìlú Aládò ni ó ń bá sọ̀rọ̀ bí ọmọdé. Èmi ni Balógun, ọmọ tí ni, kí ló ṣíwò? Ọ màmí ni, èmi Adélé ni. Àbájọ nbẹ́ tí lọ fẹjọ́ mi sùn ọba wa, ẹ̀tẹ̀lẹ́gbàbọ̀ abùkúlẹ̀ kọ̀bọ̀. Èmi Adélé ni, èmi ni mo ní ìlú Aládò báyìí, èmi ni aláṣẹ ìlú Aládò báyìí. Àṣetò bá wù mí mo lè pa kí lẹ tí rí ìwọ wa larun kàtà ó ń sọ̀rọ̀ sí mi. Èmi Adélé ni, kí ló fi mí pè? Ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ o, kó má bàa kọ ìdè nínú iyọ̀. Èmi ni mo sọ fún ọ.
Àṣìpa,
Mo dáràn.
sọ̀rọ̀ pé wọ́n là ń bẹ̀rù. Torí pé a lọ fẹjọ́ sùn ọba náà ló fún ọ láṣẹ gbogbo tó ń ṣe. À ń bẹ̀rù alájá, ajá ṣe bóun là ń bẹ̀rù. Ṣùgbọ́n o, tó o bá fẹ́ mọ bí mo ṣe jẹ́, ìwọ má jáwọ́. Ń sọ fún ọ wípé ológbòjò ní bàbá egúngún. Eégún tí òjò bíi lébè ò tí wọ gbalẹ̀.
Èmi Balógun mo sọ bẹ́ẹ̀. Èmi Balógun tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun jigantógun ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Àṣìpa, tó o bá kọ̀ tó o jáwọ́, àjàbàjàbàjàbà. Ní ọjọ́ tí ajá bá fẹ̀yìn sọ irin, níjọ́ náà lẹ́yìn rẹ̀ wọ́ dànù.
Èmi ìwọ ibi ẹ rí o, ẹ kígbe mi lọ. Ibi ẹ bá rí o, ẹ kígbe mi lọ. Orí kì í fọ́hùn, ẹ̀dọ̀ kì í dùn pín, òtútù kì í mẹ́jà lálẹ́ odò. Ibi ẹ bá rí o, ẹ kígbe mi lọ. Ẹ̀yin wèrè yìí.
Kúdà sí o.
Olúwa mi lákọ ọmọ àbí ìbọn.
Ẹ yóò dà fún yín o. Àti bí a bá dé ojú ogun ṣíṣe là á ṣe o. Ẹnì kankan nù yín ò gbọ́dọ̀ sábọ̀ nǹkan ìpààyàn. Ẹgbọ́n ọ̀bẹ gbọ́. Gbogbo ògbọ́n kankan tó bá bọ́ọ̀lẹ̀ báyẹn jẹ́ òtọ́wọ́ ọ̀bọ̀n kú ẹ gbogbo wọn pátápátá ni ẹ pa.
Olúwa mi, ẹ̀yin náà ti mọ̀ mí pé ìbọn ọwọ́ mi àtàmátàṣe ni.
Àṣùbí àrùn àgẹ̀rẹ̀gúrú ìwọ rẹ bẹ̀rù rè dúró sí. Kúdà ìṣí o.
Bàbá.
Afẹ́fẹ́ láti darí ìgúnnu.
Mo ò gbádùn.
Ó rèé dúró mẹ́rùn.
Olúwa mi, ẹgbẹ́ igi àárín ni o, wọ́n ra gọ ẹnì rẹ̀ kẹ́ran
kúkú ni. Tó kí kẹ́kẹ́ pamọ́ sí òru yín lẹ́nu o. Mo ń wọ bàbá ńlá bàbá ẹni tí ò wá kọjá yín o.
Ta ló sí ọ̀nà yìí? Balógun dà? Mo ní balógun yín dà? Balógun dà?
Sórí èmi tó ń wò yé èmi àjànàkú ọ̀rọ̀ bìtì wọ́n lu ni mọ́lẹ̀ bí èbìtì àjẹ́ńtolókun padà. Balógun tí wọ́n ń béèrè ń gan-an. Balógun ìlú bàbá tèmi ni òun sì ló rán mi iṣẹ́ o. Ó wá ní iṣẹ́ náà bí pé kí ni ìwọ forí kàńtàkàńtà yìí kọ́ má lè kọjá sílùú bàbá tèmi.
Ìlú tí èmi àṣìfà tí mo ń ṣe adélé ìlú ọlọ́dọ̀ ẹ̀yin gbójúgbóyà ẹ wá sí ọ̀nà ọ̀bọ̀dẹ̀ tọ̀pọ̀ ní ó pa yín dànù.
Ariwo kọ́ ajá yín tó wọlé tẹkùn àbàmọ̀ kó má sàn bá tẹ̀jà o.
Ayé rẹ̀ ò ní dára. Gbọ́dọ̀ èmi oyún ọwọ́ rẹ̀ ní alẹ́ ní ọ̀pá. Síbẹ̀ ní alẹ́ ní ọ̀pá. Alẹ́ ní ọ̀pá. Alẹ́ ní ọ̀pá.
Ipa rẹ̀ ló sí.
Ìwọ.
Ìwọ. Irọ́ irọ́ Bá lọ gbẹdẹgbọ.
èmi ni. Èmi
Ilẹ̀ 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 ilẹ̀. Ẹyẹ ọmọ èèyàn.
Ẹni tó mọ̀ yìí ọmọ yẹn ní mọ́ fọ́ọ̀mù ọ̀fà ní jẹ́ fọ́ọ̀mù ọ̀fà ló dín fún olúfà tí ò gbọ́rọ̀ jẹjọ afàyàfà. Ọyọ́ bẹ́ẹ̀ igi rẹ̀ fúnfún lẹ̀ bá bá àwọn òjò ọjọ́ kan òjò ló borí ọ̀dà dífá fún oníjọ́ tó lọ́wọ́ borí omi wọ́n ní irọ́ lọ́pàá iná òlé borí omi omi nípòrò náà òjò kàǹkà nípòrò ọ̀gbẹ̀rẹ̀ ń gbà.
Àbẹ́ ẹ̀dá èèyàn mọ̀. Ẹ wọ ọlọ́gbọ́jọ lè bí o. Èmi akẹ́kọ̀ọ́ alákàkà.
Mo mọ́rùkú mo bá wọn dàgbà. Àrùn gbọ́dọ̀ kú mi wọ́rọ́ mi wọ́rọ́. Wọ́n dárí jọ. Wọ́n náà wọ́n pàyà ikú. Ikú gbọ́. Ikú kọ bí ara ho. Ikú gbọ́. Ikú kọ bí agbè ìlẹ́yẹ. Wọ́n dọ̀ fọ́pá. Agbá òrùmọ. Wọ́n dọ̀ fẹsẹ̀. Ẹsẹ̀ òrùmọ. Àfẹsẹ̀.
Ayé ìpanu mọ́.
Àbò kan bábò kan wíjọ. Abàfẹ́ bábà fífọ̀n. Òwú dúdú òwú funfun. Oúnjẹ ara wọn yàn. Àlá má fọ̀ ti pẹ́pẹ́ yẹ. Ọ̀pá kan fún
ọ̀pá bẹ́ẹ̀ filẹ̀. Àlàyé. Ọ̀pá.
Ẹni ọba bá ti kàkà sáré lọ́bí ọkọ̀ tó ti rí ọ̀bẹ kíkí láti fọ yín là. Ikú oníkú nípa oníkú. Ikú ọ̀lẹ́lá pàṣẹ àtàlóde àjàdúrà. Ilẹ̀ ilẹ̀.
Irọ́ ló pa. Irọ́. Irọ́ ni ìkàlẹ̀ kú mọ́ bẹ́ẹ̀ nígbà tó
Ìwọ.
Irọ́.
Ìwọ.
Irọ́. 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 Èmi kọ́.
Ọ̀rọ̀ gẹ̀rúgẹ̀rú ogun rúmọ̀ galegale. Irọ́ ló pa. Fágà ó lọ.
Wọ́n lọ. Irọ́.
Ó máa rẹ̀ bẹ̀. Gbogbo ara rẹ̀ máa rẹ̀. Onídẹ̀ẹ̀dẹ̀.
Èèwọ̀ ọjà. Mo mójú lè kẹ́kọ̀ọ́ kárí ọ̀gùn. Ẹ̀mí ni yàgàdì mẹ́kẹ́rẹ́ ọ̀gùn. Kíyà.
Ọ̀yọ́ mo bẹ́ẹ̀ múlẹ̀ bá kó má dà mí inú bíbí ẹdún ní ṣekú pa. Ẹ lọ́jọ́ kò wọ̀ mí rẹ̀ ẹ làwọ̀ yìí lọ́jọ́ kò wọ̀ mí ikú rẹ̀ ló kù.
Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà, lọ́nà agbẹ́ni ègún ẹ wá fọ́ tì mí. Olúwa mi ti tẹ mọ́ ń jèlé.
Níbi tí igi ọ̀gẹ̀dẹ̀ bá wó sí bẹ́ẹ̀ ní ìrẹsì.
Ó jápolówó ọ̀pù náà ní níbo. Olúwa mi, èyí ti kú, ó jápolówó kú. Ó ti lọ. Ẹ ṣeun. Ẹ wá wò ó. Mo ní yínmíyínmí yín ó lè máa yínmí kò ní yín dẹnu láláyé o. Mo ní iná wẹ́wẹ́ wẹ́ báyìí ní tó ìpínlẹ̀ pa tí iná bá dà jàǹbàkù tó yóò sùn pín yóò sùn karahun. Ẹ wá gbọ́ mi, adágún omi tàbátà àbábàtà lálákàn wẹ̀. Tálákà bá ṣubú lubú omi yóò gbé lọ. Yóò gbé lọ Olúwa mi, ó gbé lọ gbé. Ẹ gbé. Èmi àjànà kó ọ́fíìsì wọ́n lu mọ́lẹ̀ bí ẹ̀bìtì. Àjẹjọ́ olókùn padà bàbá sanúwó ẹ̀bọ̀rọ̀lé. Èmi ojú kọ́ rọrùn ó pa kẹjẹjà mi rọrùn ó pa ọkọ̀ ẹ̀kú fọ́ọ̀gù tí dúró tìkara tìkara. Ẹgbẹ́ ilé ìyàwó dà. Kúdẹ̀ ìṣe ìdíkalẹ̀ mọ́ Olúwa. Olúwa mi ó pa mí rèé. Mo ti sọ fún wọn gbọ́dọ̀ lágídí ni Olúwa mi. Ọ̀nà mọ̀kọ́ yìí ẹ má má jà kọjá bí Olúwa mi. Orí Olúwa mi ti dàrú, Olúwa ti dàrú.
Kábíyèsí, kádé ọpẹ́ lórí o, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba ọ̀jẹ̀ kò dalẹ̀ kábíyèsí. Ẹ ń sọ fún wa ká mú sùúrù lónìí kábíyèsí, ká mú sùúrù lọ́la, ọjọ́ náà ní dalẹ̀ lọ yìí kábíyèsí. Àgbà ní ń dé yìí kábíyèsí, ojú ń tì wá.
Sáwò.
Bá a lọ láàrin ìjà, èébú ni ẹ ń bú wa. Bá a kọjá láàrin ìta, èébú ni ẹ ń bú wa kábíyèsí. Kábíyèsí, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ro tiwa, ó yẹ ká ẹ lérú tó lórí kékeré. Kábíyèsí, ẹ̀ ń fìyà jọ lórí kékeré o.
Lọ́nà wo?
Ẹ fẹ́ yàwó lórí kékeré kábíyèsí, ẹ lọ fẹ́ dìndìnrín lé.
Ẹ wò ó, sọ́ra àwọn tí a ń bu yín o, kò sẹ́ni tí ò fẹ́ dolórí inú wọn, owú ní í jẹ́ bẹ́ẹ̀. Sùúrù tó ń wà ń tẹnu mọ́, sùúrù yìí pọ̀ jù. Bá a ṣe bá láyé bàbá ọ̀nà wọ́n tẹ̀ máa ní sùúrù, òkúta mọ̀ lè ṣe kó jóná. Ẹ ti gbọ́, ẹ má wá olórí abirùn abirùn tẹ̀ ń tẹnu mọ́, ẹ má máa gbẹ̀sẹ̀. Àní bá a ṣe bẹ̀rù náà láàbí wọn. Ǹlẹ́ o.
Jáde, mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Ẹ ọfẹ́ bọ́kọ ẹ sọ̀rọ̀.
Olórí wà wà ìdílé ìdílé ní sùúrù. Olórí àgbà máa gbọ́, ọmọ àgbààgbà náà ni. Ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀, ó ní ẹ ṣe gáfárà. Ó kì í ṣe ọ̀n bá ṣe tán. Mi ò máa lọ.
Kí n máa lọ yàrá. Kábíyèsí, ṣé tá a bá tiẹ̀ wá wípé ẹran tó níwo ni ọkàn èèyàn pa, ṣé bí ọ̀rọ̀ gbìn ni? Ṣé òun ló bá mi ní àhín ni? Àbẹ́mi ni mo bá ní àhín tó fi ní kí n kú ò pọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kábíyèsí.
Tó ń ti ń sọ láti jọ nǹkan bá yé lọ́ bá ọ, ó sì tún bá ọ lọ́dọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ náà ni. Sáà lè sọ tánjọ́ kan náà ni. Dìde máa lọ yẹ̀wù rẹ, tó bá ṣe tán ọ padà wàá máa sọ yòókù.
Kí n fún láàyè.
Ayin.
Kí n fún láàyè.
Ayin.
Sórí wọn kòkò ní gbomi àtẹ̀yìn fún èmi àti ẹ láàfin. Wo ààfin yóò gbóná mọ́ ọ gbà pé ẹran tó fà báyìí tí ọjà láàfin níjẹ́ nọ́mọ̀ ìwọ rádaràda yìí. Kábíyèsí ní Kẹ́mi ọba ta fún ọ, sẹ́mi àti ọjọ́ wà láàfin.
Wá jókòó.
Ẹ gbà mí. Ẹ ṣe eré kábíyèsí o, tọ́bẹ̀ pé bí o ti ṣe lẹ́sẹ̀ ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Olórí ọ̀fẹsẹ̀ kọ mọ́ ẹnu ní fi ń kọ. Ìwọ náà ò fẹ́ràn olórí kékeré, ò fẹ́ràn. Tí ọba sẹ́nìkan lọ́dọ̀ mi ọmọ mi tọ̀ wá kọ́ wá sọ̀rọ̀. Ó dìgbò bá rí olórí àgbà tán, ọ̀fẹ́ bọ̀bọ̀ ọ̀fẹ́ sọ̀rọ̀. Tí ó jẹ kí ló fẹ́ sọ? Ọ̀dà àwọn ti rẹ́rìn ọ̀rẹ́ mi. Àti fẹ́ kàn í gbọ̀n.
Ṣe ẹ rò bóyá ìrẹ́yìn àti olórí tẹ́ ń sọ̀rọ̀?
Sọ̀rọ̀ tá à ń sọ jẹ mọ́ tiẹ̀ ni tiẹ̀. Ilé ọbọ̀dé o.
Lórí àbí wọn, àbí wọn.
Ń bọ̀ lọ wà ńgbà náà. Ń bọ̀ lọ wà tó ń gbọ́rọ̀ tá à ń sọ̀rọ̀ kọ́.
Ń bẹ lágbàlá. Ìfún wo níbẹ̀ nínú òun máa tiẹ̀? Táwọn òdì ò mọ̀.
Ìgbàlá náà ló fi nǹkan sọ̀rọ̀.
Padà ó sùn tó wáyé wá ṣe náà nù.
Kábíyèsí, ẹ bímọ o.
Àmín. Àmín.
Ṣẹ́yìn. Kábíyèsí. Ẹ lọ sí di igi obì.
Ìdí igi obì láti lọ ṣe kíni?
Ẹ lọ bẹ̀, ẹ rí ẹyin dúdú mẹ́ta.
Ish, ó parí. Ó parí o, ó fi kó kú bọ̀ sẹ́yìn a máa dúdú. Ọdẹ àwọn ṣe nǹkan mo ti gbọ́.
Ní odi ìlú lẹ́nubodè níbi odi ìlú.
Mo ti gbọ́.
Ẹ wàá jẹyin. Á bímọ o. Bàbá jẹ tán, á bímọ.
Ọlọ́run ṣe.
Èmi wọ́n lóyún, wọ́n bímọ.
Mo ti gbọ́.
Lánàá mo lọ sí ọjà, mo kàn ṣeré lọ ni o. Wọ́n ráwọn olè lókè tó ń bọ̀ wálé, àwọn lórí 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 wọ́n wá ń bọ̀.
Olórí máa lọ, máa lọ, máa lọ.
Kí ló tún ṣe wọ́n tó wẹ̀kùn bí ẹni wà gàrí?
Ẹ dákun, ìmọ̀ mi tí mo wà yìí. Arábìnrin, ṣé o ibi tí o wà yìí? Ibi tó tutù tí ò ní bòjì ni. Ẹni ọbẹ̀ ṣàánú mi, ibo ni ń pè bẹ́ẹ̀? Àjùlé ọ̀run.
Arábìnrin, ṣọ́ra wa tó ń wò yìí. Abiyamọ òde ọ̀run ni wá. Abiyamọ ni wá. Àbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Ó ṣe abiyamọ òde ọ̀run.
Arábìnrin, gbogbo ń tó ṣẹlẹ̀ sí ọ pátá lóde ayé, gbogbo ẹ̀ láti rí àwọn tí wọ́n dán olóró, a mọ̀ wọ́n. Ṣé bí àwọn ní Elédùmarè kó àṣẹ ilé ayé lé lọ́wọ́? Bí wọ́n ṣe ní agbára tiwọn ní òde ayé, bẹ́ẹ̀ náà ni àwa náà ní agbára tiwa ní òde ọ̀run. Ṣùgbọ́n o, ìjọ́kíjọ́ tí ojú àwọn méjèèjì bá kojú, ìjọ́ náà ni wọ́n kẹsàn-án wa wọn.
Ajagunmalè olúwo òde ọ̀run o! Ìbàrẹ̀ o! Ó ṣàmọ́dún o! Káàbọ̀, okùnrin, o ṣeun.
Ẹ̀yin abiyamọ àjùlé ọ̀run. Kí ló dé tẹ́ ń pè mí ní ìpèjàyà?
Òṣàmọ́dún o, má bínú, n ò sì fẹ́ kó fi ṣèbínú rárá. Wo arábìnrin yìí, mú lọ sí ọ̀dọ̀ Àjàgùnmàlè olúwo òde ọ̀run, kó o sọ fún pé àlejò tuntun tó bá wa lónìí nìyí.
Ẹ̀yin abiyamọ àjùlé ọ̀run. Ṣé kò jù bá lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ. Ajagunmalè olúwo òde ọ̀run o! Ajagunmalè olúwo òde ọ̀run o! Ajagunmalè.
Àgbàlagbà máa sọ̀rọ̀ bí èkó. Ọmọ dẹ̀dẹ̀rìn yìí tó ní máa wá ẹyin kiri. Ṣé è ṣe pé ń bá di wèrè lẹ́gùsí? Ẹ ti ẹ̀ gbọ́n náà. Sẹ́yìn dúdú ń bẹ ni. Àmọ́ téèyàn bá mọ̀ wá ní gbọ́n jù yàn lọ. Sí nǹkan kan ní ìlú. Àgbàlagbà máa ṣe láńgbáláńgbá báyìí. Téèyàn bá mọ̀ wá ní gbọ́n jù yàn lọ. Ẹ̀yin mà rí. Máa wọ̀ bọ́ látòkè. Ọmọ wí bí ọmọ ṣe bẹ́ẹ̀. Á sẹ́yìn abàmì. Ẹ gbà mí. Èyí a máa ṣe nǹkan. Bí ìṣẹ́yìn abàmì náà lélẹ̀. Tá a rí tá a tún rí mọ́. Ẹ̀yin má pàdídà ò tún bọ́ọ̀bù mi. Ìyá àti ajẹ́. Tí ọba jẹ́ téèyàn ń wá tí máa jọ yàn lójú tí jù yàn lọ. Ṣírú ẹyin báyìí náà lè yàn wá jẹ. Ìmọ̀ràn ọmọ máa fi nǹkan èèyàn bí ó sùn. Mọ́ téèyàn bá ń wá. Èyí ti jẹ́. Ọ̀dà ó wá débi ológun tíṣà. Ẹ̀yin ìyá mọ́ ájúbà. Ìbá kọ́dà ìbá ṣẹ̀dá ẹ̀bẹ̀ yín àhàrànmọ̀jà tí kọ́ máa ń fọ́ ojú àlá. Ẹ má jẹ́ ohun mi. Èkúkú iṣu ihun náà èkúkú iṣu ihun ọ̀bà. Ẹ jẹ́ ó jẹ́ mi ṣe. Kí a ló dé? Kí ló dé? Káì àtàlà máa ń tọrọ fún èlé jẹ́ afẹ́ wọ̀ lẹ́mọ̀ tàpá ṣẹ̀ṣẹ̀ gogo lórí àpáta. Ó dín fún ọ̀run mẹ́rin fẹ́ràn ní fẹ́mi ní ọgọ́ tá tó bá ṣe bí ìṣètèmí ní ọlọ́mọdé òní ta kánkó tí ọba náà ọmọdé òní ta gírí kó tí ọba ìjìnlẹ̀ orí ẹja lè fi lábọ́ orí àpàlà kò ṣẹ́gun ìrókò ìrókò méjì ò gbọ́dọ̀ ṣera wọn níbí. Ẹ má ṣe mí ń bí ẹ jẹ́ rí i. Ọ̀dà a jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta là á bò retí o. Òfò kọ́ máa jẹ́ tàwọn ọ̀tá mi lọ́hùn lọ́hùn-ún. Àìní ríbi ńlẹ̀ yìí ó dòkèèrè. Fòbó tówó tọmọ ní ọmọ wá mi kiri. Èké ní pẹ̀rú. Èké ní pẹ̀rú, èpè ní polè, ìyàn jíjà ní pọ̀ rẹ́. Alájọbí ní pààyè kan tó bá rí ni tí ń ṣe ni. Èyí ti jẹ́ ẹ padà. Àwọn ọ̀tá mi ní ọmọ má dànù. Ọjọ́ abá pe léegun léegun jẹ́, ọjọ́ abá pe lóró lóró fọ̀, ọjọ́ abá pè jí mèrèjọ́ náà lákín oró jáde. Èpè àdánù kọ́ máa jẹ́ tàwọn ọ̀tá mi lọ́hùn lọ́hùn.
Adeleke! Òjò ni ọ́. Òjò ni ọ́.
Èyí ti jẹ́.
Sábà tó ní ọ́. Ọjà bẹ̀rẹ̀ fún ọmọ yọyọ nílé aláàlẹ́.
Ẹ ṣeun ẹ̀yin ìyá, mo ti júbà. Káre láì, káre láì. Wọ́n ní kí n ṣe bí a ṣe ṣe kó lè bá a rí bí tí rí. Olú ẹ̀ máa dàbí Tó kọjá lórí àpáta tí ò nípa. Ó má jìmọ̀ jẹ́ǹjẹ́ èdè kò tiẹ̀ ní jẹ́ lọ́lá àwọn tó ní mí. Àgbóhewú ń tọrẹ́ àdàgbà homo báyìí tó ṣe. Àtàrí ẹ̀ gàgàrà mẹ́ta ń tọpẹ́. Ẹni bá ní kú, àwọn ni kọ́ máa kú.
Ọ̀yà sẹ́yìn ganaku sẹ́yìn ganaku. Sọmọ yá yìí.
Láti ìlú Aládò mo ti wá, wọ́n ní fún yín ní àròkàn.
Láti ìlú Aládò. Láti ìlú Aládò. Àròkò. Ọmọ ìdá ìgbọ́dà.
Bàbá mi, kí ló dé?
Kí ni mo fẹ́ mú? Mo fẹ́ dá ààfin.
Bàbá mi, ẹ mọ̀ pẹ́. Àwọn aládùn aládò ó ti pogun eré kan rógùn, wọ́n ti pèjẹ eré kan ríjà, wọ́n ti tọ́ bàbá mi jà àdúgbò kan ríjà òun.
Balógun.
Kábíyèsí bàbá.
Wọ́n pa màmá alápèjúwe. Kí ló dé tó àbí ó ṣe á mí kanlẹ̀ mí kanlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Bàbá, lóòótọ́ èmi mo pé mo fẹ́ rí i. Kódà àjòyè fẹ́ẹ̀ tó dé báyìí.
Kábíyèsí o.
Kábíyèsí aláyé o.
Aláyà bí òkè.
Bá sọ̀rọ̀.
Wọ́n lọ sápè á máa bọ̀ láàbọ̀.
Kábíyèsí o.
Ìyá ọ̀yẹ́.
Àní rí bí.
Àti nǹkan.
Kábíyèsí. Aláṣẹ ìkejì ọ̀sà. Mo wà ní gbàgede mi. Ni mo bá sì rí ìránṣẹ́ láti ìlú Aládò lọ́hùn lọ́ba márùkù ọ̀hún wá, wọ́n tú àròkò wò báyìí bàbá. Bàbá, wọ́n ti pa á sí pa.
Ẹ́ wọ́n pa sípa.
Wọ́n ti pa.
Báṣọ̀run, wọ́n lè pa sípa. Kábíyèsí, ìwà burúkú bà mí o, ìwà burúkú bà mí, n ò rí n ò rí. Wọ́n pọ̀ yọ̀ bí láìsọ láìsọ wúrẹ́.
Ẹ dákun, ìṣòro kò ń ṣòro. Àgbékalẹ̀ aláyàbí òkè ó lè bọ́ sígbónára ṣé pípa ikú ayé àbíkú ọ̀run.
Máa gbọ́ sọ̀rọ̀, mo pé wọ́n pààyàn, òun bí mi pé ṣé kú ayé àbíkú ọ̀run.
Ẹlòmíì ń bẹ tí wọ́n tí ó ṣàìsàn tí ó fọwọ́ bàtẹ́ ọ̀run wò tí ò sì ní tí kú, wọ́n á fi pa náà. Èmi sì ń bẹ tó yẹ pé wọ́n ti pa wọ́n tèyí ti kòtò kí wọ́n rọ dà sọ́nù lóko.
Gbọ́ mi ọ̀sọ̀run, kódà wọ́n fara pamọ́ tẹ̀ náà ni ìbọn bá jiná tó tààràrà.
Balógun, wọ́n pa àṣìpa.
Wọ́n ti pa àṣìpa.
Bàbá, kábíyèsí, táwọn aráàlú yóò tẹ̀yìn lójú báyìí.
Báṣọ̀run, ó mú olóyè kan lẹ́yìn, ẹ lọ sọ́hùn, ìyẹn kọ́ lọ, ẹ lọ fojú gan ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn.
Ká lọ aládò ọ̀yájú.
Torí kẹ́ni.
Ó jèrè ntọ́ bá mú ọ pa ìjòyè tí kábíyèsí fi ránṣẹ́ sílùú yẹ, tí wọ́n pa, tí wọn ò sì ránṣẹ́ wá bá bàbá yìí tààrà, tó ṣe pé olórí ogun wa ni wọ́n ránṣẹ́ wá bá, wọ́n múra àjà lẹ́nu ẹ̀jẹ̀ àfọ̀n sùúrù títí ọ̀tún la mú ọ̀bà ránṣẹ́ wá bá wọn ó sunkún wá, wọ́n múra àjà lẹ́nu.
Ẹ wò ó kábíyèsí, ẹ wò bí abájàbí kakúkọ o, bẹ́ẹ̀ ni mi ò ṣe ni bẹ́ẹ̀ yẹn mi ò ṣe ní àlè fi wá láwọn lásán o, káti ẹ̀ wá pé wàá sí pa ọ̀dà ó burú ó burú, ǹjẹ́ yẹ wọ́n pa á, kí ló dé? Hẹ́ẹ̀ lẹ́nu hẹ́ẹ̀ lánàá bí ẹ̀kọ́ àpọ̀kọjẹ àṣẹ́lu ìlú gan nìkan náà lè yẹn wà ní tó fi wá di wípé wàhálà lójoojúmọ́. Èmi tí mo jókòó yìí mo múra láti tẹ̀lé Baṣọ̀run lọ, èmi náà lọ sọ́hùn ká lọ dá gbogbo ẹ̀rú.
Pọ́ńtì alóde ń wí ọ̀rọ̀ obìnrin ni o, ìrántí pàṣẹ èèyàn ní balẹ̀ ìyá ẹ̀ jẹ́ mọ́bọ̀ rẹ jẹ́, mo tún lè ìyá mi ṣe o.
Ká tó lọ náà síbẹ̀ náà, ẹ̀já tẹ́gùn ọ̀fẹ́ káwò bí wọ́n pọ́n bàbá lé, bí wọ́n rán yàn wá, kọ́ mọ̀ ṣe pé gbogbo wa wọ́n ń bínú sí.
Ọ̀rọ̀ eré kọ́ o, ibi tó bá lè làbọ̀ ọmọkùnrin bẹ́ẹ̀ náà sì lọmọbìnrin náà, ebi ìwọ̀n bẹ̀rù kú.
Bẹ̀rù sọ̀wọ́ bẹ̀rù kú.
O ti gbàgbé tó Sunday ní ìyíkẹ́ ẹbí kú bá dé ìwọ ṣetán láti fọwọ́ rẹ kú mú.
Ẹ̀hún èrí nǹkan tí ń jẹ láàárọ̀ ọjọ́ náà ni. Kò sẹ́ni tó ní tí ó jẹ lónìí tó sì ní tí ó jẹ lọ́la dọ̀túnla tí ò retí ikú. Balógun kọ́ yìí, òun tó jẹ́ lórí ogun kò ṣe lọ́ọ́ fi kùn tó níyàn gbọgbẹ́. Bàbá ẹja tẹ́gbọ̀n ọ̀fẹ́ sí tá a bá wojú wọn bí ọ̀túnla tí wọn ò bá dé pé balógun ń sọ á tẹ̀lé.
Ìyálóde, ìwọ má lọ, kì í sọ̀rọ̀ omi. Jẹ́ kí Báṣọ̀run wá olóyè kan kó tẹ̀lé lọ. Ẹ gbọ́ bí nítorí sì ń wí pé ọmọ rọ nǹkan kan sí bàbá bí bàbá bá tẹ́kùn lẹ́ni.
Ẹ márùn tí ọ̀dà sí bàbá ní kú.
Èwo ni márùn tí ọ̀dà sí bàbá kù sẹ́wọ́n yẹn wọ́n pa ni.
Àṣẹrè yà ní balẹ̀ rẹ̀ jẹ́ mábọ̀ rẹ̀ jẹ́.
Bílẹ̀ yóò bá dá èèyàn máa kún
Ọ̀dà
mọ́ kó de dúró kó de wọ́n sa.
Bàbá ò ní gbẹ́kùn lẹ́ẹ̀dí pé ẹ̀rọ nǹkan sí inú.
Ọgbọ́n ọgbọ́n sọ mo sọ fún ọ pé ọgbọ́n ń bẹnu adábàtà.
Ẹ mọ iye baálẹ̀ tó ti kú nù wọn kà fún wa mú tí a lọ wọ́n tó ṣe wò ń sa.
Sọ́ọ̀nù náà mọ̀ sí i.
Ẹ ṣé ò yẹ kí bàbá òwúrọ̀ sí wa.
Àbí ẹ ṣépè fún ọ ni ìlà agẹṣin kó léwò ló déwájú. Ṣé wọ́n lè dànù? Ẹ ń bo ni Arìnládé lọ tá ń ṣílẹ̀kùn fún tẹ jáde.
Kábíyèsí, a ò rí.
Ẹ rí ta ni? Ẹ rí Arìnládé?
A ò rí, a ò rí bàbá.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe ní gan? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe láàfin ní? Tó didi ọmọ ẹ jáde nínú ilé tẹ̀ fi rí. Ẹ rí, ẹ wà lẹ́yà ìyá, ẹ wà lọ́fà ẹ̀fà. Ẹ wà ń fọnà fọṣọ ẹ méjèèjì yìí, ẹ fọnà tán ẹ gbàgbé súlẹ̀ sáyé lẹ wá ẹ àṣẹ ẹ̀ tiẹ̀ tó ọdẹ ẹ lọ́pàá olórí wa. Ẹ fi ẹ lọ́pàá olórí. Kí n máa kàn yín náà dàgìà dàgìà tá a fi sẹ́nu wọn ò sì máa gbó dídí èèyàn jáde nínú ilé.
Kábíyèsí.
Àwọn ìyá ilé ẹ̀dá.
Wọ́n ń bọ̀.
Ọ sọ fún ẹ pé gbogbo fẹ́ rí papọ̀ ni.
Ìyá wa. Kábíyèsí o.
Ẹ̀ka.
Kábíyèsí.
Ẹ̀ka.
Kábíyèsí o.
Ẹ̀ka. Ìyáálé yín dà?
Wọ́n ń bọ̀.
Òun ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Ṣé ẹ wí fún tẹ́lẹ̀ ni?
Kábíyèsí Olúwa mi. Kábíyèsí Olúwa mi. Wọ́n lẹ́ni wá o.
Ẹ mẹ̀sẹ̀ tẹ́ ẹ ṣe sá. Ilẹ̀ tún lọ wérí bí ìgbẹ́ ń lọ ilé ọkọ yìí. Ń bo lẹ ilé Arìnládé lọ.
Arìnládé. Olúwa mi, èmi ò fojú kan láàárọ̀ yìí o.
Tó sì yẹ kó ọmọ fojú kan ìwọ ìyá gbogbo wọn. Ọ ò lè wọlé kó kí káàárọ̀ yìí. Ọ ò tiẹ̀ ṣe kankan, ọ á lò rí lẹ.
Olúwa mi.
Tó ti kí àárọ̀ yìí ni tó ò fi mọ bí ọ lọ.
Kábíyèsí, ṣé bí wọ́n léèyàn nígi lóko kéèyàn mọ́ mèso ẹ̀. Ẹ sáà mọ̀ bí mo ṣe máa ń ṣe sí gbogbo àwọn olórí.
Ọlọ́ máa ṣe.
N ò rí lóòrọ̀ yìí ni.
Ọlọ́ máa ṣe.
Ẹ̀dùn náà ṣé ń ṣe èyí dìdìrín o?
Wọ́n sọ fún ọ pé dìdìrín ni.
Kábíyèsí, ṣé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ yàwó lé wa náà, ṣé bí ti dìdìrín wa ni? Ó dáa náà o, ibi tó gbà wá ló gbà lọ.
Ẹnu tiẹ̀ gbọ́rọ̀ pé fẹsẹ̀ kọ mọ́ ní tiẹ̀ ẹnu lọ́ọ́ máa fi kọ́ gbogbo gbà. Tí wọ́n sọ wọ́n pè ń dẹ̀dẹ̀ fún ọ. Àbí wọ́n lọ sán dẹ̀dẹ̀? Ṣé wọ́n lọ rìn dè? Ẹ̀ẹ́dá orógùn jọlé lórí ẹ lé lọ àbí? Èmi ti mọ̀. Ẹ wá wo àrùn tó bá tutù ládìí ẹ yé sí o. Ẹ sá mọ̀ mí lánàá tó dòní. Wọ́n mọ̀ láyà o. Òun parin ládé lárìndè. Ẹni tí ètí ìbímọ tán ló ti mọ, ó ti mọ irú ọmọ tó wọ́n. Ẹ ní yàyàkuyà o. Ẹni tí ó ti kú òláyé ó ti mọ irú tó wọ́n dà ní.
Kábíyèsí o.
Àgbẹ̀rẹ̀ dákúnjàre olóyè dákúnjàre. Wọ́n dá orógùn jọ, wọ́n sì kó Bárinládé, wọ́n sì lè jẹ.
Ìyàwó yín kékeré. Wọ́n lè dá orógùn jọ.
Ẹ wọ́n kó Bárinládé Olóyè bí wọ́n bá na ajá ń pọ̀ pàkan sí òní lọ.
lọ.
Wọ́n sẹ́ẹ̀tì ẹ̀ ọpọ́n mélé báyìí. Ọpọ́n ilé báyìí.
Ìyá ìwọ sì Wọ́n ṣáájú mi là á gbọ́ àìgbọ́mọ̀ kan yẹn.
ọpọ́n mélé. Ẹ àti ajẹ́.
Ẹ kúkú rámọ náà ṣe kókó wọn lọ. Èyí tẹ́lẹ̀ fi afọ sàngbè mi ń bọ̀ gbẹgbẹ arìndìn.
Àrìndìn lẹ́nu rẹ̀.
Ajẹ́ bí àjẹ́ ni ó gbére arìndìn.
Àgẹ̀dẹ̀.
Olóyè,
Bẹ́ẹ̀ sì nígbà yìí náà dé àmọ́ bẹ́ẹ̀ ṣe rí ìwọ tó ṣẹ̀ṣẹ̀ àrí gbẹ̀mùgbẹ̀mù bí ẹlẹ́dẹ̀ nù ọgbà yìí.
Wọ́n pè yàn dé ẹni tí ò tí ì kú márùn tí ó pa wọn. Ọmọ èké ló ṣe o bàbá. Gbogbo àwọn àìsàn kan ń bẹ tá a gbọ́dọ̀ fi dàgbà nu. Àwọn ọmọ olóde òní bàbá ọmọ ní màrí ọmọ rẹ̀ màrí àwọn ìyá ilé yìí làbà sọ̀rọ̀ kí ló ṣe yín.
Ẹ ká ara rẹ̀ sáyàwó lè lọ.
Àwọn náà sì mọ̀ pé ọ̀yẹ́ ẹ fi èmi lẹ̀ fún iṣẹ́ wọn.
Ẹ bá kọ́ bọ̀ lẹ́nu mú kí ẹ jẹ.
Ẹ mọ́ kí ọ jẹ́ ká tọ́jú gbá lé nítorí ògbó bí ògbó àkúkú mọ̀. Ẹ jáde ẹ máa lọ.
Kí ẹ máa lọ ní.
Ẹ fi hàn lẹ̀ èmi ò mú ọ. Ń bọ́ àbáyẹn náà lé ìyá mi. Ṣé wọ́n ti ní ọmọ lọ? Ẹbí ilẹ̀ wo bó bá já gbọ́ bẹ́ẹ̀kútẹ́ ti wulẹ̀ ọgbọ́n fẹ́fẹ́ tó olóògbé ọ̀fẹ́ sọ mu.
Kábíyèsí awo ìwà wo èmi lọ bẹ̀rẹ̀ bó ti rí ni o wí. Akọ́nilọ́ràn bí iye kan ní ẹni mọ́jú aláṣíré. Ah. Kábíyèsí. Ah. Hey, ó parí iṣẹ́ rẹ̀ lọ́lọ́.
Ó parí iṣẹ́ lọ́nà.
Ah, ó parí iṣẹ́ rẹ̀ ni.
Àmọ́ mẹ́lẹ́lẹ́ ọlọ́ a máa fóun lẹ́ ọmọ ìwé nǹkan kan tó lọ.
Kí ló ṣe?
Ọba júwe ìdígi kan mi ò ní kí n lọ ọbẹ̀. Ó ti ń bá débẹ̀ ń bẹ̀yìn ìdí ẹ mẹ́ta kan kí n jẹ.
Ẹ wá lọ àbẹ́ ẹ lọ.
Èyí ọtí ẹ̀ bá lẹ́rù èmi lọ o.
Ẹ bẹ́ yìí.
Mo bá.
Ẹ sì jẹ́. Ẹ jẹ́ àbẹ́ ẹ jẹ́.
N gbọ́dọ̀ purọ́ fún ọ.
Ẹ jẹ́. Ẹ jẹ́.
Mo jẹ́ awo.
Kábíyèsí.
Èyí ò sí.
Lẹ́yìn ìgbà tẹ́ wá jẹ tán kọ́, ṣé ẹ súnmọ́ lórí?
Olórí. Àwọn ọmọ béèrè ọ̀rọ̀. Awo. Láì dóònà pẹ̀lú mo rọ́ lórí mọ́kànlá.
Ẹ kan olórí là ọ̀tán ìyẹn alálẹ̀ mọ̀ ṣé wo olórí ti fẹ́ra kù, ó ti dàbí amọ̀nù àríjù bá ń lọ, olórí dàbí amọ̀, ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ló kù. Ifá ò ṣe o.
Awo, ó ṣeun mi o, àmọ́ wọn fún ọ lẹ́gbàá ìjẹgba òní yìí, wọ́n tún máa bá ń gbàdúrà, máa bá ń bí fá, máa bá ń bẹ fá. Tá a bá gbọ́ ìyá tá a gbọ́ tọmọ. Ń fún ọ lẹ́gbàá ìjẹgba òní yìí, ìyókù lẹ́nu.
Kábíyèsí.
Awo, agbẹgẹdẹ tún ó tún gbiná o. Aṣípa mi ta ni ó lọ sádélé nílùú Aládò, wọ́n ti pa ó.
Wọ́n ṣe kí ni?
Wọ́n pa á.
Gbọ́ ifá àṣìpa lóye ló ṣekú pa sípa. Kábíyèsí, ẹ fọ wọnú ni o. Kábíyèsí, ẹ tí wọ́n di ìwádìí rẹ̀, ẹ má jà torí àṣìpa o. Nǹkan àṣìpa jẹ lójú o.
Àwo àwọn ìlú ìkéré sí mi ọjọ́ àwọn ìlú fẹ́ gbẹ̀san. Àṣìpa nìkan wọ́n pa, tí wọ́n bá sì kọlù wọn, wọ́n jẹ̀lú ń dídàjì.
Ẹ má fi tèyún ṣe ifá ní ẹ má jà nítorí ọ̀rọ̀ àṣìpa. Ifá ní ntàṣìpa jẹ lóyó o.
Àṣìpa jẹ lóyó.
Ifá ló wí bẹ́ẹ̀ o, wọ́n ní tó jẹ lóyó.
Ẹ̀mí náà ó tún bùn àwọn ìlú ń sùúrù tọ́ra àwọn olórí àwọn. Iṣẹ́ kan mo fẹ́ bẹ̀ yín, mo sì mọ̀ pé ẹ bà mí jẹ́. Ẹ rí balógun mi tí bá ṣiṣẹ́ náà, ajá ìrorò kọ́ sójúlé méjì. Àwọn ìlú kan tí ń bẹ lẹ́sẹ̀ odò gbẹ̀mú ń bẹ̀ wọ́n, àwọn yájú kan sí a, wọ́n tọ́ dá sí rí àfọ̀n. Tọ́rọ̀ bá wá pẹ́lẹ̀ mọ́ ọgbọ́n ni tó jẹ́ ìránṣẹ́ sí ọ̀nà. Ẹ ìlú Aládò ni o, wọ́n fọ ọ̀rẹ́ mi mú o. Ẹni ń sáwò a lọ fèèyàn sí adélé lọ́hùn, ronú ọ̀hún gbọ́, wọ́n sì pa ń tàn. Wọ́n pa. Mo tún wá ráwọn àjòyè mi yòókù lọ, ẹ lọ wádìí tó ń ṣẹlẹ̀. Ní wọ́n bá tún sígun náà nà, wọ́n mọ̀ fọ́ bá wọn o, wọ́n á lọ da n tá a bá ṣe inú ẹni ní wà. Wọ́n á rí i pé ìwọ sì pọ̀, tí n bá wò wọ́n ràn wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Akẹ́jọ́ sà ronú, ẹ lọ sọ̀lúǹdẹ́rú fún mi.
Ìwọ kọ́ yìí sẹ́yìn ni àtẹwúrẹ́ o, àtàgùtàn o, gbogbo ohun tí ń bá mí lọ́hùn kí wọ́n lè mọ̀ pé kékeré kí bàbá ìjọba lọ. Sẹ́ran bí eegun bí eyín sọ̀wọ́n. Àmọ́ téèyàn ṣe tọmọ fi jíṣẹ́ dáadáa fún bàbá n ó ṣe fún yín kẹ́ ẹ tó lọ.
Olúwa mi o, agbọ́n mi ní wọlé ẹja, ìrẹ́ àwọn àpàjùbà ní bẹ́ẹ̀lì àparò jẹ́.
Ọ̀kàrẹ̀, jókòó.
Olùgbòǹgbò wùlùkú la fi ṣẹ́gun ògúlùtú. Lẹ́ni àwọn làṣìgbò ọ̀gẹ̀gẹ̀. Ó kọ́lé sódì ayé wa lọ́ọ̀rì kọ́lé rẹ̀ sódì ọ̀run. Ẹ̀bá wí fáwọn ọ̀gbọ̀gìrìjà kí wọ́n kọ́rí ọ̀run nù kí wọ́n tó tayé máa wọ́n agbógìrìjà olúwa mi.
Ẹ Dongari.
Kábíyèsí olúwa. Kábíyèsí.
Ntí mo ní ọ tọ́jú sọ́wọ́ ńkọ́.
Lọ gbé wa.
Àkànjú òòṣà.
Kábíyèsí olúwa mi. Kábíyèsí. Ẹ wọ sẹ́rí ọ̀rọ̀ lu àwọn aládùn tẹ́ dákọ fún wa kábíyèsí. Wọ́n ti sán pátákùnù ẹni tó kú ó sì jọjú. Kábíyèsí. Kábíyèsí. Kò tó nǹkan tá à ń yàdá bẹ́. Òwò àdá ìpàdé àtọkọ́ ní yọ̀ǹkọ́ lẹ́nu. Ẹ wo aṣọ̀bẹ̀dẹ́rú. Olúwa mi. Ògbó àtọ yín.
Orónú.
Kábíyèsí.
Àbí mo ní yà sí.
Kò síbi tá yà sí.
Yàtí adére ògùn sọmọnù bí ó ronú o.
Àgàyí òòṣà.
Kábíyèsí o. Kábíyèsí.
Ẹ káre.
Kábíyèsí.
Ẹ ṣeun. Wọ́n fún alálẹ̀ mo sìn yín o.
Kò séwu.
Mo fi sìn yín.
Kò séwu.
Ọ̀nà rẹ o.
Kábíyèsí olúwa mi.
Ẹ káre.
Èrò ayọ̀ lẹ́gbọ̀ọ́. Àfi dá yín lójú.
Àfiyèsí olúwa mi, mo fi dá yín lójú. Kúlú ọgbọ́n ti fà, ọ̀fìn dòdò ń tó lù. Ẹ wí fún ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀ kí wọ́n yẹku, kí wọ́n yànù lórí awọ ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni. Olólù. Aganjú òòṣà. Kábíyèsí lọ.
Ó kù díẹ̀ kí kíkí yẹ̀rọ sùn ó dọ̀sùn kò lè dọ̀sùn. Ó kù díẹ̀ kí kíkí ka méjì owó òwe tó léwọ̀.
Ìkọ̀kọ̀ kí dára mọ̀ wẹ̀. Olókùn tàrà kí dára wọn òṣèré. Ìkọ̀kọ̀ kí dára mọ̀ wẹ̀. Olókùn tàrà kí dára wọn òṣèré. Ó jẹ́ ilẹ̀ mú ọ.
Tó domi tó lé domi. Ó kù díẹ̀ kí kíkí yẹ̀rọ sùn ó dọ̀sùn kò lè dọ̀sùn.
Ewọ̀ ìwọ bá morúkọ kúkú kò gbọdọ̀ pa.
Tọ́wọ́dí mú ijó ọmọ ògùn ọmọ ẹgbẹ́ láti rere láti ilẹ̀ ẹ̀kọ́ gbé wájú ilé ìgbà ilẹ̀ dàdé wálé ayé.
Ó yá wọ́n bí wò ó. Ẹni tó mọ̀ mọ̀ fá. Ẹni tó mọ̀ fọ́ mọ̀ fá. Ńlọ ní bá fún olúfà tí ò gbọdọ̀ jẹ́.
Ọjọ́ tí yóò ní kò yí mọ̀gún kọ́. Ọjọ́ tí yóò ní kò yí mọ̀gún ọgbọ́gun lọ. Ẹ̀múrẹ́ dẹ̀dẹ̀. Ó ń darí ẹ̀ wálẹ̀. Ìrọ̀lọ́pàá. Ó ń darí ẹ̀ wálẹ̀. Ó ń darí ẹ̀ wálẹ̀.
Oníyẹlọmọ alákẹ́dú alákẹ́dú lọ́bọ̀ ní yọ̀rọ̀ mọ̀ ìgún lọ́bọ̀ ọlọ́kà ọlọ́kà lọ́bọ̀ ọmọ ìrẹ̀wẹ̀gún lọ́dọ́dọ́ lọ́gbọ́gbọ́ ànídé wọ́n pe ògún nígbèrè ara ògún òjẹ́ wọ́n pe èsù nígbèrè ara òsò fọ́hùn àgbàkà ńlá ló pé
Lọ́bẹ̀ wọ́n ya bìbí ya wọ́n rí pa bìbí pọn adíá fún ìyá yàkàtà lọ́jọ́ tó fún tó ṣubú yẹ̀kẹ́. Ẹnu ẹ̀ ló dalẹ̀ irú ẹ̀ ọjà ìbò gbọ́dọ̀ pa mí. Ewọ̀ ẹni bá ti morúkọ ẹni ò gbọ́dọ̀ pa mí kúkúrin bẹ́ẹ̀ ni.
Èmi kúkú dùkú bẹ́ẹ̀ wọ́n tó lọ́wọ́ èmi ògùn máa bá dà fún ọ èmi ni.
ní ìwọ Bẹ́ẹ̀ òun sábẹ̀ jẹ́ lórí òde ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ yìí. Ọlọ́mọdé ni mo fàájú òkun yìí dà ẹ̀múrẹ́gẹ̀dẹ̀.
Ọ̀yá ọ̀lọ́
ẹ̀múrẹ́gẹ̀dẹ̀.
Ìrọ̀lọ́pàá
Ọmọdúnkùn ní tẹ́lẹ̀
ìwà ilé kí òṣògo mi ọtún jẹ. Jẹ̀gbé àwò ilẹ̀ ọlábíjọ àwò ìṣẹ̀ṣẹ̀lú. Ilẹ̀ òṣùwọ̀n bá yígi yígi àwọn ojú ọ̀run tó kó ti ju ẹdú gẹ́rẹ́ ọjọ́ tẹ̀.
Ẹni bá morúkọ kúkọ gbọ́dọ̀ pa. Ẹni bá morúkọ àrùn àrùn kan gbọ́dọ̀ gbé. Mọ́tẹ́jú mi mọ́kàn mi.
Ìwọ
ya ẹ̀jọ̀bùlà. Bàǹdarí ẹ̀ wálẹ̀ dàìwò.
Irọ́ ní kẹ́kẹ́ mọ́jú ọ̀tá ní ẹgbẹ́ òwòdì òkè àti wọ́n fọ́ ọ̀run mi là.
Bàǹdarí ẹ̀ sálẹ̀ dàìwò. Bàǹdarí ẹ̀ sálẹ̀ Bàǹdarí ẹ̀ sálẹ̀
Ìrìnlẹ̀ ayé ọ̀tá rọ̀ kàkà ilẹ̀ ní àdé.
Bàǹdarí ẹ̀ sálẹ̀ dàìwò. Bàǹdarí ẹ̀ sálẹ̀ bàǹdarí ẹ̀ sátọ̀.
Ibo ni wọ́n jà fún?
Èmi.
Ọ̀ ní ṣe oríire.
Èmi ò lọ́lẹ̀ o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin àgbààgbà ṣàkóṣàkó.
Ibi Ojú ti tì ọ́.
Ẹ má jẹ́ ojú tì mí. Àti pa ògùn.
Àfàkàn.
Iṣẹ́ tó rán mi ni mo jẹ́ o.
Àfàkàn.
Iṣẹ́ tó rán mi ni mo jẹ́ o.
Mọ́dé yìí. Kọ́ra ọ̀gbẹ́dẹ̀. Gbẹ̀dẹ̀ nílò kókò lágbàlá.
Ó yá gbéra ńlẹ̀.
Yá aṣọ.
Ọkọ̀ àgbẹ̀ nígbàgbé dìde.
Ọ̀yá. Mọ́dé yìí.
Bàbá o.
Ṣé ó sì dá ọ lójú? Á dá ọ lójú pọ̀ máa sì pa ní ọ́.
Ọmọ sípa ìlú aládòdì mi. Bá a jẹ́ ìlú aládò. Torí.
Bàbá mi àti pa tí wọ́n pa lọ́jọ́ ìtìtù.
Ọmọ ṣe ogun àṣìpà ọ̀hún là ń lọ rẹ̀ jà.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé yìí.
Bàbá.
Ọmọdé yìí.
Bàbá.
Ibi ẹ bá ní gbégbé mọ́ gbé ibẹ̀ ní gbé.
Bẹ́ẹ̀ni bàbá.
Bí ẹ bá pẹ́ ní kíjẹ tẹ̀mọ́tẹ̀ ibẹ̀ ní tẹ̀. Gbégbégbé ní ogbó òhun lórí gbúrúgbú. Tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀ tán. Ọmọ yìí ṣàkí ọ̀rẹ́. Omi kuru ná. Òjò kuru ọ̀gbẹ́lẹ̀. Aláǹgbá dẹ́gidẹ́gi ní sọ́kọ̀ agbọ́n wòsíwòsí ti tẹ̀ lọ́yà.
Ẹ bá mi ṣe wá kákàkà ló lè wúre. Ogun ti yá, ogun yìí ò tí ì tán. Ogun ti yá, ó yá àṣọ. Yọ̀rọ̀ alẹ́ òdìdé. Ọyọ ọmọ ẹ̀ka lọ. Kí pa kiri àrùn nípa kínú. Ọyọ ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́. Àwọn ẹ̀ṣọ́ ló pa wá lára ẹ̀yìn wọn. Èsù ní rẹ́yìn ẹ̀ lórí lára ẹ̀yìn wọn. Ẹ̀ṣọ́.
Kágó kágó là ń gbọ́ wọn agogo. Dùgbẹ́dùgbẹ́ là ń gbọ́ wọn kẹrẹ̀gbẹ̀. Ẹ̀yin dà ká dà fún ibẹ̀ ṣẹlẹ̀ ẹjọ́ yìí dà. Àwọn àwọ̀ rẹ̀.
Àwọn olórí ibú àwọn pàṣẹ wà.
Kí ni wọ́n wá ṣe?
Wọ́n wá kú wá ní.
Dáńgbé kú wọ́n dání.
Àwọn kú wọ́n dání.
Ẹ̀yin náà dà.
Àwọn rèé.
Ẹ bù wọn.
Ilẹ̀. Ọpẹ́ kọ́. Ẹ̀dùn pàgùn ẹgbẹ́ kú pàdé. Ẹ wá wá ẹ̀sìn bá ìpàdé rẹ̀ dán.
Ẹ mà lẹ. Èmi lẹ́yìn.
Àjànàkú o. Ajá rẹ̀ fojú kò gún lé ní ọ̀ní lọ.
Ẹsẹ̀ ní síwájú agbọ́ni ní ènìyàn méjì jáde lọ gbóróyà gbóróyà adé fún ìkẹlẹ̀ tí sọmọ bíbí àgbọ̀nì rẹ̀ gún. Dání olúwọ̀nyẹ olùsọ
èmi rẹ̀
olùsọ orúkọ tí ìfún jẹ́ omi jẹ́rẹ́ tó.
Ìwọ ikú pa Ilẹ̀ ikú pa àrò nígbàmí lè yà fọwọ́ ìjọba níwọ̀.
ọmọ wo ni. Bẹ́ẹ̀bẹ́ ń bẹ ní àbì kan, ọ̀ lè rí bẹ́bẹ́ tàfẹ́ lọ́mọ wò.
Níwọ̀ náà. Kúdà sí èmi ò wá sọ fún ọ wípé mi mọ bẹbẹ sọ́rí bẹbẹ tí wọ́n béèrè fún un bẹbẹ ń bẹ lọ́dọ̀ tèmi kí ni èmi ń fọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èmi fi ń buṣú jẹ sẹ́nu tèmi ní kálọ́ ìkálọ́ ìkálọ́.
Ọjọ́ máa jèrè lọ jẹ.
Èmi.
Ọbẹ̀ forí ejò hó múnú. Tó bá náà ti fi bẹ́bẹ́ èmi kúdà sáfẹ́fẹ́ láti ń darí ìgúnnu. Ṣe jẹ́ ọ̀daràn nu.
Ó yá gbọ́dọ̀ nù mi àgádá ló lọ ní dààmú jẹ ni òfin àmọ́ lọ ní dààmú jẹyàn ọgbọ́n sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ kọlọ̀ gbẹ̀rì mọ́ wọ̀ bá tó bẹ̀ yá yọjú sí mi láwọ̀ rẹ̀ yà wá fara káṣá.
Ìgbẹ́yà náà mo jẹ́ ọ̀sán nílẹ̀ fáwọn òde òkè mi mẹ́jọ kan yá yí bàbá ọ̀run mi lájọ́ kìíní àná tó tòde ọ̀run bọ̀ wá sóde ìsálàyé ọ̀run mi lálọ́ pápá ilẹ̀.
Ọ̀rì mi.
Akẹ́kọ̀ọ́ máa bà orúkọ tó gbàrú ilẹ̀ àrùn ní kẹ́mi ilẹ̀.
Ìwọ.
Gbọ́n tí bá ti bọ́ ọ̀sẹ̀ olóyìn kó máa ṣẹ mọ́ lára ní ilẹ̀.
Èwọ̀.
Òjijì aláwọ̀ nìní òjò súnkà ṣùgbọ́n ọ̀hún mọ̀lẹ́ ló dé fún agbọ́pàá ọ̀sà.
Ajá mi ní. Alápátá ló wọ ní ìlàpọ̀ o. Ní ìlàpàtà lórúkọ tó ń pè wọ́n rókò.
Ayọ̀ ọ̀run mi là máa mú ẹlẹ́rìí ìpín mú yá. Ayé rọ̀ ni ọ̀run mi láti di ọgbọ́n ajé àgànà ògún ti mú ọ.
Ọjọ́ tó lọ náà dájú tó lọ lè jókòó sí wọ́n wá gbọ́kọ̀ ọ̀sà títí wọn ò rí wọ́n ní kílẹ̀ ọjọ́.
O ti kò mí lónìí, o ti karùn-ún àrùn wọlé tọ̀.
Àbẹ́sọ̀rí nu tọ̀gẹ̀dẹ̀, àbẹ́sọ̀rí nu tọ̀gẹ̀dẹ̀. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ilẹ̀ gbọ́.
Mo kẹ̀ yáyé sí ọ ayé padà lẹ́yìn ẹ̀ ó mọ̀ ní pé ìwé nígbà làgbọ́n ìṣokò dúró dúró ní ẹlẹ́jù lẹ́lẹ́jù làgbọ́n wọn yẹn lọ́wọ́ ní àkókò dìdì obì kò lójú awẹ́ ilé ìsàkóso gbà gbẹ́bí ẹ bá sá lọ. Níwọ̀ ìwọ ń bá èmi ṣeré.
Eré kí lajá ń bẹ́kùn ṣe.
Níwọ̀
máa gbọ́ tí bá kọ́kọ́ yan lọ bí ológun bí ológun. Ẹ padà lọ́gànjú mo ní àjáde àgbọ̀n ní bàbá gbọ́n àkísà bàbá sọ èmi ní bàbá rẹ̀ mo ní èwo ló ṣe.
Ọ̀rọ̀ gbẹ́jẹ́ tí ó pẹ̀lú ìlẹ́nu ló ṣẹ̀jẹ̀ ó yá mo ní kó jókòó síbi tó wà ó jókòó síbi tó wà ó èmi mo wí
máa gbọ́ ọmọ tẹ̀yẹ̀ kú orí ìgbà.
Ẹlọ́rọ̀ wọn mọ olúfẹ́ ọláìgbọ́ pé síjọ bí àṣà wòrò rẹ fẹ̀ kékeré ti fẹ̀ wá lọ́mọ sí àmẹ́kẹ̀rọ̀ ọlágbèrè sọ́sọ́rí òsì búwa.
Ìwọ.
Àjànàkú o, àjànàkú o, àjànàkú o, olúwowó gidi wo orúkọ tí wọ́n pe kú, àjàngbò tẹ̀tẹ̀ orúkọ tá a pè wọ àrùn, alẹ́ máa ń kàràpá sí orúkọ tá a pè wọ balùwàyè. Ó yá mo fẹ̀ mú mú ọ, mo fi èdìdì ọ.
Mo tẹ̀yẹ̀ kẹ́nu aṣọ n ò sọ̀kalẹ̀. Tó bá mọ̀ pọ̀ tó kí ni mo jù lẹ́yìn.
Ògùn lọ́ka ayé lẹ́lẹ́yìí.
Kí ló wà lọ́wọ́ rẹ ń.
Agbájúbọ̀ àgùnrẹ́.
Gbẹ́lẹ́ àwọn ọlọ́gbọ̀gbọ̀ babalábàbù àwọn àgbàgbà babalákọ̀ lódò àgànàjìgbò àgànà ti jẹ́ gbẹgbẹ́ àtiwọ̀n ìṣìwọ̀n kò gbọ́dọ̀ sí méjì lọ́wọ́.
Kẹ́mú wọ́n mú ọ.
Àwọn pátá lórúkọ tó ń pè wá.
Mi ò tìrò mọ́nígà.
Má bí mi.
Ìran ṣe ògùn náà náà méjèèjì.
Tó bá pọ̀ tó wọ́n bí bàbá tó bí bàbá rẹ̀ dáa. Wọ́n mọ̀ pé ìdáwó la fi ń pawó. Gbé bá jẹ́ tó ọwọ́ rẹ̀ lẹ̀.
Akin náà agálẹ̀ mi, èmi kíní mo tójú ogun kọ.
Ó yá gbélẹ̀.
Láìsí eléyìí wọ́n rẹ̀ yìn ẹ̀. Kò sẹ́gun lẹ́gbẹ̀rún ọ̀kan àbá ìbọn bẹ̀.
Yẹ! Ilẹ̀ tó kó rẹ̀ ọ́ tapá tẹsẹ̀ láwùwọ́ gbá ilẹ̀. Ilẹ̀! Ìwọ ẹgbẹ́ ń bí wọ́n kọ́.
Èmi ò sọ fún ọ wípé àkàbà faratilẹ̀ faratilẹ̀, àkàbà tí ò bá faratilẹ̀ dáadáa, ẹni tó gbá kàbà kalẹ̀ àtàkàbà méjèèjì lẹ̀ ni wọ́n jọ lọ.
Ṣó ti yá?
Ó rèé, níta bá fẹ́ dánwò mo fẹ́ mọ̀.
Ó yá mu.
Èmi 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 ò mú.
Mu. Mu. Mu.
Èmi ò mú. Ó yá ni wẹ́rẹ́wẹ́rẹ́ wọlé dògún. Wọ́n ní tògún ní ṣe òjégèdè bá wọlé tó lọ́sọ̀ọ́ lọ́sàn-án yọ̀ ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ tá a bá rò bí yóò bí ẹni bẹ́fọ̀n adẹ̀lírí.
Wọ́n bá kiri ìtòrí ọ̀rọ̀ àwọn òun yìí. Ìjọba bá tẹ̀lé mi bí ẹ̀ṣẹ̀ lù. Mo sọ fún ọ, mo ní ìdààmú la fi ń pa àwọn sọ́tán.
Ikú mọ́ pa márùn-ún mọ́ gbé.
Níbo?
Àtàwọn àtijọ́ wọn àtajà àtẹ̀gẹ̀rẹ̀ ẹ̀rọ kókó.
Ó ti mú ọ.
Jígá.
Ẹ́.
Kúrẹ́ sí.
Ẹ́.
Kí ló ṣe? Táǹkọ̀ ní ọ̀tọ̀ yìí.
Èmi ni.
Táǹkọ̀ ní bàtà yìí.
Kò sí ọ. Èmi ni.
Èmi àdìgún àgbà ayé wọn fẹ́ ọmọ náà tóbi lẹ́kọ̀ọ́rọ́. Ọmọ làpálàpá ni mímọ fẹ̀yẹ̀ pàgbẹ́ ní ọ̀pá.
Ilẹ̀ ní ilẹ̀ ní. Mo ti sọ fún ọ. Mo ní tí n bá kọ́kọ́ máa jà máa yẹn lọ bí ológun bí ológun oníjà gbàgbé máa bẹ́rí wọn lọ bí egéle bí egéle. Èmi náà kọ́ ọlọ́wọ́ ọba mà ní. Èmi ni èmi kúrẹ̀ sábẹ́fẹ́ láti ń darí ìgúnnu.
Kúrẹ̀ wẹ̀ láti mú dẹ́sẹ̀ dé gbogbo ara ìlọ kó padà.
Tuntun gbági.
Bẹ́ẹ̀ni.
Tuntun gbági. Tuntun gbági. Ọ̀nà ń tààtì. Yóò balẹ̀ yóò balẹ̀. Ńlá ọlọ́ba fi wọgbó. Àkóbalẹ̀ jíjẹ àjà. Ẹ̀ mọ́ tẹ́lẹ̀ ń tajà o. Ẹ̀ mọ́ kẹ́.
Ọlọ́run. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń lọ ní olókun ọyá o. Irọ́ ọlọ́pàá bọ́ ọba lọ wọn kọ̀ ọ́ la. Mo sọ fún ọ èmi àjànà kó ọ̀rọ̀ bìtì wọ́n lu ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ ń kí olókun padà. Èmi ojú kan rorò tó pa kẹjẹ idà mi rorò ó pàkọ́ èmi ẹbọra tí kú wọn pa ní àlámọ̀kà tí ń dúró gogo tí méje yàn. Ẹ̀kú fọ́ọ̀gù tí ń dúró tìkara tìkara.
Aṣọ lẹ́ta, àárín lẹ́ta, afẹsẹ̀ méjèèjì bọ́ tamọ́lẹ̀ ní gírígírí.
Ó yá, afẹ́fẹ́ ńlá tí ń lọ ilé olókun. Ẹ parapọ̀ ẹ wá ṣe tèmi. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń lọ ilé ọlọ́sà. Mo ní ẹ parapọ̀ ẹ wá fẹ́ ṣe tèmi. Gbogbo ibi tí Lágúnjú bá lọ. Ẹ gbé mi kí n balẹ̀ lẹ́yìn ẹ̀kẹ́gẹ́. Ó yá.
Bẹ́ẹ̀ bá sẹ́mi níbọn kò ní ràn mí. Bẹ́ẹ̀ bá sẹ́mi ládàá kò ní ràn mí. Èmi o.
Ayé wòmí gbà. Kí ló mú abàká ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé?
Àgbẹ̀yẹkẹta ìfọ́tún fẹ́rẹ́. Àgbẹ̀gbẹ̀ mìíràn yóò balẹ̀ yóò balẹ̀ ńlá.
Ọ̀ lè lọ.
Àjànàkú o.
Ọkùnrin ló ń ké sí.
Ọtún wá mi dẹ́yìn.
Ẹ̀mí á. Níbo ló ń lọ? Ọ̀kú ni.
Igbá ni wọ́n pa wọn kì í gbà wò.
Èmi àjànàkú náà ọ́fíìsì wọ́n lù ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì. O mọ̀ pé kò sí èkọ̀fẹ́ erin, kò sí èkọ̀fẹ́ mi àjànàkú láéláé. Wá wò ó, ìwọ kápólẹ̀ kò kọ́fà lẹ́lẹ̀. Èmi ti kọ́lẹ̀ báyìí o. Kágbà kí mo dì ọ́ mú o.
Àjànàkú o.
Ẹ̀yin wọ́n máa gbọ́ báyìí o. Ó kété bá bímọ tiẹ̀ ń tọ́ lọ́jà lẹ̀.
Àjànàkú o.
Ẹ̀yin ọkùnrin ló ń ké sí.
Èmi mà ní.
Ìwọ ta ni?
Èmi tí mo ṣú amú. Mo ṣú alẹ́ dọ́yè.
Wò mí.
Nígbà wà lẹ́ni mi èmi lọ́mọ oníkú méjì mo jòló.
Pàrà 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 pàrà.
Gbogbo obìnrin
kò sí òkè tó bá bímọ tiẹ̀ ń tọ́ lọ́jà lẹ̀ ni.
Òjò obìnrin wọn ò dábò aṣọ. Agúnyà wẹ̀lí ẹ̀ mọ́gẹ́jì kúrò.
Àní ó jẹ́ ọ̀rẹ́ ọwọ́ ẹ̀ kórè ọwọ́ ẹ̀ kórè ọwọ́ ẹ̀ bókété bímọ tiẹ̀ ń tọ́ lọ́jà lẹ̀ ni.
Kajimanako kajimanako kataberu katabaru katabalikosi kẹntàlámà jíyẹlẹ kagori odi fẹ kasa ko juwo juwo kake sesese tọrọ mi labari torí tani sẹ́ńkẹ́ nítorí ìwà àjànàkú ni ó ní ìbáṣe bí ìṣe tó ní ìbáṣe bí ìṣe àwọn tó ní. Ìṣe mi wọn fi mí palẹ̀ ìṣe tọ̀ wọn fi tọ̀ wọ́sẹ̀ àìwọ̀rà náà olókùngbẹ àjànàkú mo lọ.
Mo bàjẹ́, mo bọ́rẹ́lẹ̀, mo dẹ̀kọ́ ajá. Lẹ́nu náà èmi àjànàkú ọ̀rọ̀ bíi ti wọ́n lu ní mọ́lẹ̀ bí ẹ̀bì tí àjẹ́ ń kí olókùn para bàbá sánú ẹ̀bọ̀rá lé ní kò sí àfẹ́bí nìkan ṣo. Èmi ẹni kákáká ẹ̀bì tí kákáká èmi ojú kọ́ rorò ó pa kẹjẹ idà mi rorò ó pa akọ ẹ̀kú fọ́ọ̀gù tí ń dúró tìka tìka èé ṣe ọ̀tún lọ.
Mo ní rùn ọ́ pátápátá. Ẹ wá wò mí o, ó sọ́jọ́ ọkú rẹ̀ síwájú ni, ó sún síwájú.
Èmi Aganjú Òòṣà, kábíyèsí o, kábíyèsí o.
Aganjú. Ẹni ló dé.
Olórí.
Aganjú.
Kábíyèsí dá.
Kábíyèsí ò sí nílé.
Olórí, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Nígbà tá a dé ojú ogun lọ́hùn, àrọ̀ wọn, apá wọn, àmọ́ nígbà tó gun ó tẹ̀yìn bọ̀, olórí, ìlú Ògìdó ni wọ́n gbé bọ́ta. Ìlú Ògìdó sì ewé kókò ni wọ́n ṣàwojú ẹ̀, gámúgámú ni wọ́n fi ń lù, afọ́jú ní lù, àwọn odi ni wọ́n ń jó. Àwọn ọmọ ogun wa ti sùn lọ bá bíà, gbogbo wọn ti kú pátápátá. Kódà èmi olórí ogun tó ń wọ̀ yìí, màjàmásá ni mo lò délé. Olórí o, wọ́n sọ fún kábíyèsí kẹ́ ẹ má láfíà, kẹ́ ẹ bá ilé láfíà, tọ́ba ká ẹ máa fi wọ́n ṣe ń bọ́sẹ̀ tí sojú. Olórí o, èmi lọ́nu tèmi, èmi ti lọ.
Ilé ọba Adélékè.
Ẹ ǹlẹ́ o.
Kábíyèsí ọba Adélékè.
Ẹ ǹlẹ́ o.
Ọba Adélékè, ǹjẹ́ o rántí ojú yìí mọ́?
N ò rójú ìrí o.
Ní ọjọ́ kìíní àná ní ààfin.
Ẹ káre, ẹ má bínú. Ṣe rí ijọ́ tẹ́ ẹ wà ọ sapá kan jà mọ́. Ẹ gbọ́ bí gbogbo ohun tí àwọn olóyè mi sì sọ ńjọ́ náà, ẹ má yìí sì bínú. Torí gbà míì wà, àgbà máa ṣe ọmọdé, ọmọdé a máa ṣe àgbà. Mo wá forí adé bẹ́yìn bó ti jẹ́ nu.
Ọba Adélékè, àrékọjá ti balẹ̀ tó sú. Níjọ́ kìíní àná tá a dífá fún ọ láàfin, ìwọ àtàwọn olóyè rẹ, ẹ pé Bálẹ̀kẹ́, ẹ pọ̀rúnmìlà lọ́dàlẹ̀, ẹ wá ń sẹnu gbòlò, ẹ ń sẹnu gbàlà, ẹ ń sọ̀rọ̀ sífá. Mo sọ fún ọ, mo kífá fún ọ, mo lóhun tí ó ṣe ni ò lè mọ́ ṣe ni. Adífá fún baálé àgídí pálí nílùú akúrẹ̀tẹ̀ tó ń ti jàgbọ̀n. Wọ́n ní yọ̀ọ̀rẹ̀ rù àfẹ̀mọ́júmọ́, ó ní sára ayé ní ó gbèrò òun ní àgbérù ọ̀run. Wọ́n ní wọn náà ló gbèrúra rẹ̀, ó ní tí ó lè ṣeéṣe náírà wọlé. Àkèrè wọdò wọn náà fẹ́ fi iná lé jáde. Bí náà wàá lé o, bí náà ò ní lé o, lónìí lámọ̀. Wá wo ẹrù ọwọ́ mi, ẹrù ayé ni, ó sì forí ara rẹ̀ gbé. Igbó olúkọrọwọ́jọ́ níbi táyẹrẹ ti patíko, ibẹ̀ ló ń gbé lọ. Níbi táwọn ti kú tíya rẹ̀ yàn ṣẹ̀ṣẹ̀, níbi táwọn ti fẹ́ wí ọ̀gẹ̀dẹ̀ rán lọ àgídìgbò, tí wọ́n ń dáwọ́ bo ìpọ́ngbá ìpọ́ngbá, tí wọ́n ń dáwọ́ bo ìgbìgbì ìgbìgbì, ìlú ọ̀hún ọ̀gbọ́dọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni ọ̀gbọ́dọ̀ fàya. Ẹrù ọ̀hún náà wá rèé o, ẹrù ayé ni, ọ wà tẹ́rì rẹ wà yìí o, ó gbé lọ gbó olúkorobójó.
Èmi ọba Adélékè.
Bẹ́ẹ̀ ni. Awo.
Ọba Adélékè, bọ́ ẹ̀wù ẹ̀.
Ẹ̀wù ọrùn mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá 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 ọ̀yá.
Kábíyèsí. Kábíyèsí.
Olórí.
Kábíyèsí.
Ẹ dákun ẹ̀yin èèyàn mi, Ẹ dákun, ẹ má bọ̀ kábíyèsí hòhò. Ẹ dákun, ẹ ṣàánú mi mọ́. Ẹ fi èdè nù, mo forí adé bẹ̀yìn. Ẹ dákun, ẹ má ní kábíyèsí hòhò. Ẹ ṣàánú mi.
Ọmọ ṣe o, bí ẹ bá ṣe pọ́ níbi tá a jọ dì sí, ọba Adélékè ọba ní ìhòòhò wọnú gbólúkorobójó ni. Àmọ́ níwọ̀n ìgbà tó ti wá bá bẹ̀bẹ̀ ń, aṣọ ẹyọ kan yìí ní ó kù lára rẹ̀, ọ wà forí ara rẹ̀, ó gbé lọ gbólúkorobójó níbi táyéré ti patíkó. Wá tẹ́tí gẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ o. Fọ́rẹ́rù ọwọ́ mi yìí, ọ wà máa tọ́ lọ tààrà igbó olúkorobójó, ibẹ̀ ló ń gbẹ́rù náà lọ.
Ní igbó àwa ẹlẹ́yẹ.
Gbà. Kábíyèsí. Kábíyèsí, níbo la wà ń lọ báyìí? Kábíyèsí, ẹ rọra o. Kábíyèsí, ẹ rọra. Ẹ rọra, kábíyèsí. Kábíyèsí, kábíyèsí o, baálé mi. Tí mo ní lè tẹ̀lé yín lọ mọ́.
Torí kí ni?
Ṣé ẹ mọ̀ wípé obìnrin ni mí, inú igbó tí wọ́n sì ní ẹ máa lọ, n ò rò pé mo lè bá yín débẹ̀.
Níbo ló wá fẹ́ padà sí báyìí?
Kábíyèsí, mo fi orí ọba aládé mẹ́rẹ̀ẹ̀rìndínlógún tó ti jẹ, mo fi sìn yín. Mo fi ẹlẹ́dàá ìyá mi sìn yín. Mo fi ẹlẹ́dàá tèmi náà sìn yín, kábíyèsí. Ọkọ mi ọmọlé ẹ̀ta, ọmọ lánìyàn, baálé mi ọmọ láàníbà, ọmọ lúbúlúbú èéfín, ọkọ mi ọmọ abisọ́ wọ́gìrì lóru. Ọmọ ọkọ̀jú òjì a máa pín, baálé mi ọmọ ẹni apá tó sí ẹ fún tán, ẹni gẹ́gẹ́ sí àyà tó sí ẹ fún kò mọ òkú. Kábíyèsí, adé yín rè, ìrùkẹ̀rẹ̀ yín rè, ọ̀pá àṣẹ yín rè, kábíyèsí, ẹ gbà lọ́wọ́ mi, ẹ gbà á lọ́wọ́ mi. Kábíyèsí, kábíyèsí, ẹ gbà lọ́wọ́ mi. Kábíyèsí. Ah.
Táyé àdẹ̀rù sórí alágbára, ẹ̀rù ayé gbóná, àṣìlò agbára ń pani. Àṣìlò agbára ń pànìyàn. Kò rántí bọ́jọ́ gbogbo kọ́ lè wí ń jẹ́. Kò rántí bọ́jọ́ kan lè kó wá sùnlẹ̀ o. Àṣìlò agbára ń pani. Adélé adélé.
Àṣìlò agbára ń pànìyàn. Àṣìlò agbára ń pànìyàn. Kò rántí pọ́jọ́ gbogbo kọ́ lè gbé ń jẹ́. Kò rántí pọ́jọ́ kan lè kó àsùnlẹ̀ o. Àṣìlò agbára ń pani. Adélé adélé ẹ̀rù ayé. Àṣìlò agbára ń pani. Àṣìlò agbára ń pànìyàn. Kò rántí